Èmi náà ṣọmọ ọ̀dọ̀ rí.
Ẹ ṣọmọ ọ̀dọ̀.
Kò sí ohun tójú òrìrí. Ah, ẹni bá fẹ́ rí tàn sọ, òun náà ìyá kọ́kọ́ jẹ́ ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ibi tí mo ti ń ṣe ọmọ ọ̀dọ̀ náà ni mo ti rí advert bàbá wa Ògúndé nínú ìwé. Mo ṣe gbọ́dọ̀ wọn lọ nìyẹn.
Producer, where is mommy o? Ibo mommy wà? Sẹ́ẹ̀ni bá ń bá wá mommy lọ kiri lójú títì báyìí. Mommy!
Ẹ ṣeun ìgbà gbogbo, ẹ ṣeun ọjọ́ gbogbo.
Ẹ fún mi ní HPP wíde.
Ẹ ṣeun ìgbà Ẹ ṣeun ọjọ́ gbogbo. Mo fẹ́ dé.
Gègé. Mommy!
Mo dé.
Láti jọjọ ẹ̀, tá a ti ń pè yín, tá a ti ń wọ̀ yín, tá a ti ń fà yín, mo rí yín mú lẹ́nìí.
Ò mú mi.
Ìmú yín.
Ò mú mi.
Ìmú yín.
Ìfẹ́ tí mo ní sí yín ló jẹ́ yọdún. Ẹgbẹ́ èmi náà kọ́ àti jẹ́ àti mu là ń bá kí.
Hey! Mommy, Mo tiẹ̀ ṣe ti múra yín yìí kí ẹ fẹ́ pa mí tọ́lé ní tèmi ò ní lọ change báyìí.
Yé, mo dé. Èmi náà máa wọlé ìjà change ẹ̀.
Ẹ ká change.
Ó yá.
Ká change.
Ó yá.
Ká change.
Ó yá.
It's okay. Ẹ mommy, nǹkan àlejò wa ò bọ̀ ká tó sọ nǹkan àlejò yín tèmi nílé. Mo mọ̀ pé ń wo screen yín pé ah ah, ta ni sweet mama yìí? Ta ni ah ah àyọ̀ǹgì àyọ̀ǹgẹ̀ tó tá à ń rí lórí screen wa?
Ẹ jẹ́ kí inú mi mo mọ̀ ọ́ jẹ́. Ó rò pé èmi béèrè nǹkan àlejò tẹ́lẹ̀ ní gbé wá torí mo mọ̀ pé ò jẹ́ bẹ́ẹ̀. Ah, gbé nǹkan àlejò wá kíákíá kí n jẹ́.
Ah, mommy, mo máa gbé wá, mo máa gbé wá, àmọ́ ẹ jẹ́ ẹ bá mi sáré sọ fáwọn aráalé pé ẹ̀yin ni o.
Ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi, orúkọ mi ò yí padà, Àyàndọ̀tun Emmanuel lórúkọ mi. Ṣebí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin lẹ sọ mí dàyọ̀ká, ọmọ ọlọ́gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, mo dé sí yín lọ́rùn lẹ́nìí. Ẹ̀yin náà lẹ́ni wà torí tiyín gangan ni mo ṣe dá wọn lóhùn. Ẹ wò ó, Africa Africa A-list.
A-list. Bẹ́ẹ̀ni.
Ọmọ gidi ni wọ́n o. Tí kì í bá jẹ́ pé wọ́n jẹ́ ọmọ alálùbáríkà, mi ò ní wá o. Ṣùgbọ́n Africa A-list yìí, ẹ jọ̀ọ́, original ni wọ́n, ọmọ ni wọ́n, wọ́n máa ń pọ́n àwọn àgbààgbà lé. May Almighty God be with you.
Amen. And with you too, our fans, our followers.
Àmín.
Ẹ̀hẹ́. Ó yá, nǹkan àlejò mi dá o. But mommy, ẹ gbọ́ o, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí, ó máa ń ta o. Tẹ́ ẹ bá ṣe ẹ láyà.
Ìṣe ní aláyà, mo ti gbọ́ tẹ́lẹ̀ ń tó wọ̀.
It's okay. Ó yẹ bá mi gbé nǹkan àlejò Spicy hot.
Nǹkan àlejò mi dà.
Ẹ̀hẹ́, òun káàbọ̀. Ẹ ẹ ẹ ẹ. Mommy, òun rèé o.
Kàn gbé wá.
Ẹ̀hẹ́. Ẹ má wọ̀rọ̀ ọmọ.
Kí leléyìí tí màá fi lè jẹ báyìí wọ̀?
Òun náà rèé. Ṣé kí n ṣí? Mommy wá bọ́ mi. Ṣé kí n ṣí?
Ẹ̀rù tiẹ̀ ti bà mí. O ti ń dẹ́rù bà mí lẹ́ntì o. Ṣí.
Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́, òun rèé o.
Yé.
My mommy.
Mo dá sọ. Ẹ̀yẹ kọ́kọ́ tán.
Ẹ̀hẹ́, ó yẹ bá mi taste ẹ̀ kẹ́ sọ bó ṣe rí lẹ́nu.
Mo bọ̀.
Ẹ má sọ pé mi sọ fún yín pé ó ta o. Ẹ má bù mí o.
Ah, ó dùn. Bàtà wà ń bẹ̀.
Ẹ̀hẹ́n.
Kò sì ṣe é sọnù. Ah.
Aládàá
Africa A-list, thank you, I love you.
My mommy, ẹ jẹ́ ká wọnú agbami ètò lọ. Ẹ̀hẹ́n, ẹ bá mi mú mi sí i. Ah, mommy.
O tó wọnú agbami ètò mi á jẹ́rè.
Mommy, a máa máa sọ ọ̀rọ̀ yẹn, bàbá ṣe ń sọ ọ̀rọ̀.
Ah, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀yin tèmi, ẹ̀yin lẹ jẹ́ kán fún mi jẹ o. Ṣùgbọ́n tí máa ń ṣe é tẹ́lẹ̀, thank you for that.
Ẹ̀hẹ́n, my mommy, ẹ jẹ́ ká wá wọ agbami ètò lọ báyìí.
Ó yá.
Ẹ̀hẹ́n, mommy, ẹ máa gbọ́, mo fẹ́ wá bí yín ní ìbéèrè yìí o. Who is Mommy Àyàndọ̀tun before the fame? Kí a tó tiẹ̀ mọ̀ yín, a mọ̀ pé ìdílé onílù lẹ ti wá, mami. Mo dẹ̀ tún mọ̀ wípé láti kékeré lẹ ti kúrò ní ilé. Kẹ̀dẹ̀ tó kúrò nílé lẹ ti ń ṣe àwọn iṣẹ́ eré díẹ̀díẹ̀ pẹ̀lú Bẹ́ẹ̀ ni.
Eré orí ìtàgé.
Kí gbogbo ẹ̀ tó wá dòun, màmí, Kẹ́ ẹ tó kúrò nílé, irú èèyàn wo ni yín ní ilé àbí àti relationship yín pẹ̀lú àwọn mummy àti daddy àti àwọn nǹkan tẹ́ ẹ máa ń ṣe nígbà yẹn, nígbà tẹ́ ẹ wà nílé? Ẹ yànnàná ẹ̀ díẹ̀ fún wa nínú ìrìn àjò yẹn.
Ìbéèrè tó bí mi ó jẹ́ ń jẹ ju ṣíbí pepper soup yẹn. Ní kékeré mi, ọmọ onílù ni wá nídìílé wa. Ìdí nìyẹn tí wọ́n fi sọ mí ní Àyàndọ̀tun.
Àyàndọ̀tun.
Bàtà là ń lù nílé wa o.
Bàtà.
Bàtà ni. Kọ́lọ́run bá fọ̀run kẹ́ bàbá mi. Nígbà tí mo wà ní primary school, a máa ń ṣe ọdún onílù. Àyàn yìí gangan gan a máa ń ṣe. Ó máa ń gùnyàn bí ẹ̀mí ni.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ìlù.
Ìlù. Ìlù wà nú àṣà. Àṣà àti ṣe nílùú. Bàtà gangan gan làwa tí wọ́n á ń lù nídìílé wa. Bàtà tá ń lù yìí ni wọ́n máa fi ń pe Ṣàngó sọ̀kalẹ̀. Ìṣẹ̀ṣe wà o, lóòótọ́ ni o. Ṣùgbọ́n nídìílé tiwa, Krìstẹ́nì ni wá. Nígbà tí bàbá mi máa, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ mi lórí ìlù lílù yẹn, ó di pé tí bàbá mi bá wà ní òde ìlù, wọn kì í fẹnu bá wa sọ̀rọ̀ báyìí. Ìlù ni wọ́n máa ma fi sọ̀rọ̀ fún wa nígbà yẹn. Àwa náà dẹ̀ ń gbọ́. Nígbà tí mo wọ primary school, ó di pé eré ìlù tá à ń ṣe yìí gangan gan, wọ́n kó jọ, a sọ di dance drama. Dance drama táwa ń ṣe yìí gangan gan, ah, ọ̀gá mi gbà yẹn, ẹ̀gbọ́n mi, Ṣúkú Pẹlẹ là ń pè wọ́n. Àwọn ló máa ń train wa ní primary school because Ìwéré Ilé gangan gan, ọmọ Ìwéré Ilé ni mí. Ilé Aṣímọlówó ni ilé wa ń jẹ́. Agboolé Aṣímọlówó yìí, tẹ́ ẹ bá wọ bẹ̀ lónìí, tẹ́ ẹ ní agboolé Aṣímọlówó lẹ̀ ń lọ, number one ni. Torí pé agboolé wa ló tóbi jù ní gbogbo Ìwéré Ilé yẹn. Ṣé wá rí ìgbà tí mo ní mo wà ní primary school, Ṣúkú Pẹlẹ lórúkọ ẹni tó kó wa jọ tí a jọ ń ṣe drama. Ah, tíátà ti di nǹkan mi lónìí. À ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ah, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ eré yìí, a máa lọ dìkò lọ ṣeré, a máa lọ tàṣà tó súnmọ́ wa, a máa lọ làjì, a máa lọ ṣeré. Ìgbà yẹn mo sì kéré. Ìgbà yẹn náà là ń ṣeré ọmọ onílù o. Tí wọ́n bá fẹ́ ṣọdún ìlù yìí, ọdún àyàn tí wọ́n fẹ́ bọ́. Nígbà yẹn, a máa ń wà ní hòhò ni.
Ní ìhòhò.
Yes.
Àwọn ọmọ onílù tó jẹ́ obìnrin.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa wà ní ìhòhò.
Bẹ́ẹ̀ ni. So wọ́n á wá fi igi, wọ́n á fi gbẹ́ kiní ọkùnrin. Á wá gbé kiní ọkùnrin yẹn sí ọ̀kánkán ọ̀dọ̀ wa báyìí. Á bẹ̀rẹ̀ orin kíkọ. Ẹ wo, olóòtú, mò ń bọ̀. Tí a bá bẹ̀rẹ̀ orin kíkọ yìí, bẹ́ẹ̀ la máa máa jó.
Báwo lọ ti ń kọ, màámi?
Ọkọ bò fẹ́ mi mọ́, lọ kówó rẹ̀ lọ́jà o. Ìdí là wá bọ́ta níran. Kàǹkàǹkàǹkì, kàǹkàǹkì, kàǹkàǹkì. Bẹ́ẹ̀ ni ìlù yẹn máa máa lọ báyìí. Bẹ́ẹ̀ la máa máa jó.
Ẹ rí pé mi
Ọkọ bò fẹ́ mi mọ́, lọ kówó rẹ̀ lọ́jà o. Ìdí là wá bọ́ta níran wa. Olóòtú, ṣé kí n má parọ́ fún ẹ, my baby girl?
My mommy.
Bẹ́ẹ̀ ni, ojú ò tà wá. Ah, a ṣe mo ṣe rí. When I was 16 years, mo ṣe rí ìlú mi, Ìwéré Ilé. Mo ṣe rí, ìyẹn wá kọjá lọ. Mo wá kúrò ní primary school. Mo lọ sí Òkè Ìgànná Modern School. Ìyẹn ọdún 3 ni. After that, I come back to Lagos State. Ìgbà tí mo dé ọ̀dọ̀, tí mo dé Èkó, inú mi dùn gan. Èmi náà ṣọmọ ọ̀dọ̀ rí.
Ẹ ṣọmọ ọ̀dọ̀.
Kò sí ohun tójú ò rí rí. Ah, ẹni bá fẹ́ rí tàn sọ, òun náà ìyà kọ́kọ́ jẹ́ ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ibi tí mo ti ń ṣe ọmọ ọ̀dọ̀ náà ni mo ti rí advert bàbá wa Ògúndé nínú ìwé. Mo ṣe gbọ̀dọ̀ wọn lọ nìyẹn.
Ẹ kàn lọ síbẹ̀ ni?
Mo lọ, mo ní mo fẹ́ ṣe eré orí ìtàgé.
Kò ṣe pé èèyàn mú yín débẹ̀.
Èèyàn mẹ́mi débẹ̀ o. Alágo méjì lọ́dọ̀ wọn. Noble Street, number 3 and 10 lọ́dọ̀ bàbá.
Nígbà yẹn mo dẹ̀ lọ́bẹ̀, ìyàwó wọn kan ni mo rí, ìyá Tóyìn là ń pè, kọ́lọ́un bá ń fọ̀run kẹ́ wọn.
Àmín.
Mo ṣàlàyé fún un pé nǹkan báyìí, mo dẹ̀ wọ́ ibẹ̀, ibẹ̀ là ń gbé. Time ìgbà tẹ́mi wà ń bẹ̀ yẹn, àwọn ẹlòmíì náà tún wá, ṣùgbọ́n èmi náà fi ṣolórí gbogbo obìnrin. A dẹ̀ bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ìgbà tí màá kúrò ń bẹ̀, mo bá wọn ṣayé, mo ṣe dáyé sinmi ju gbogbo ẹ̀ lọ. Ká ṣáà máa dúpẹ́ lọ́jọ́ tòní.
Ọpẹ́.
A máa rí tàn pa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tèmi lẹ̀ ń jẹ́ kí n máa rí tàn pa o. Ní agbára Elédùmarè, ẹ̀yin fans mi, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní wówó tì.
Àmín o. Àmín.
Ẹ dákun, ẹ bá mi jáde, ẹ lọ bá mi wo Elipo Africa Elise yìí o. Ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ bá mi wò ó, ẹ lọ wò tán mi bẹ̀. Bóyá mo parọ́ ni, bóyá òdodo ọ̀rọ̀ ni, mo fẹ́ kẹ́ máa bá mi gbé wọn lárugẹ. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ ó di ká máa Ògúndé travelling kingdom ni wọ́n.
Travelling troupe.
A ti lọ sí Kaduna, àwọn ló kọ́kọ́ jẹ́ mọ́ Kaduna, àwọn ló jẹ́ mọ́ Kano. Ah, mo wá ń tọrọ àdúrà fún bàbá wa Hubert Adédèjì Ògúndé, kí Ọlọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó fọ̀run kẹ́ wọn, kó wà lẹ́yìn àwọn ọmọ wọn.
Àmín.
Ṣé wá nígbà tá a bẹ̀rẹ̀ tí mo kọ́kọ́ dọ́dọ̀ bàbá gan, ẹ̀rù bà mí, mo fẹ́ padà, ọmọ wọn kan ní ò jẹ́ ń padà. Wọ́n á máa bá mi sọ̀rọ̀ pé wá ń bí Dọ̀tun, ó dẹ̀ máa ń jẹ́ kẹ́rù bà ẹ́, bí bàbá ṣe rí nìyẹn. A máa sọ Ìjẹ̀bú yẹn, a máa sọ gbogbo ẹ̀. Àwọn náà ni Ayọ̀délé Ògúndé. Ní orúkọ Ọlọ́run ọba, gbogbo ibi tí ẹ bá wà, ẹ ní tọrọ jẹ o, ẹ jẹ wọn mọ́ pẹ́ o. Eléyìí lọ, a ṣe tògúndé, a ṣe gbogbo ẹ̀, àwa náà ti di eléré orí ìtàgé.
Tàgé.
Ìgbà tá a dẹ̀ wá ń bẹ̀, tí a máa fẹ́ kọ́, tí wọ́n bá fẹ́ kọ́ wa níjó tàbí kọ́ wa ní anything, a máa ń ka ẹsẹ̀ la máa máa kà. Ògúndé ní bàbá, Ògúndé ní bàbá, Ògúndé ní bàbá. Tí wọ́n bá fẹ́ kọ́ wa níjó nígbà yẹn, bọ́n ṣe máa sọ nìyẹn. Mo wá tún bá àwọn ẹ̀gbọ́n mi kan bẹ̀ tí wọ́n encourage mi, ìyẹn Bọ̀dá Kọ́lá Ọláìyá, Akeem, Fatai Olóhùnyọ̀, gbogbo wọn yẹn mo bá ń bẹ̀. Bọ̀dá Kọ́lá Ọláìyá tó ń ṣe fíìmù lénìí ni o. Ọ̀gá mi ni wọ́n lọ́dọ̀ Ògúndé. Ẹ̀gbọ́n mi dẹ̀ tún ni wọ́n jẹ́. So mo tọrọ ẹ̀mí gígùn fún gbogbo wọn pátápátá lórí interview tí mo ń ṣe yìí, torí gbogbo wọn ló encourage mi gbà yẹn pé kí n dúró, kí n má lọ.
Lọ.
Ṣẹ́ni tí bàbá bá sì fẹ́ràn èèyàn, tó o bá mọ iṣẹ́ ṣe, tó o mọ eré ṣe, bàbá máa fẹ́ fẹ́yàn. Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó fẹ́ mú yín sá lọ ni àbí?
Kọ́lọ́run bá wa kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Wípé ọmọdé yìí ó lẹ́bùn kan, òun náà ló ń ṣẹlẹ̀ sí àwọn ọ̀gá àtijọ́. Tí wọ́n bá rí ẹ wípé o join àwọn, wípé o dẹ̀ mọ eré ṣe, tàbó mọ orin kọ, tàbó mọ ìlú lù, wọ́n á fẹ́ kó dúró sínú group àwọn, wọn ò ní fẹ́ kó lọ mọ́. Torí ẹ̀ ní àwọn bàbá wa àgbà yẹn fi níyàwó mẹ́rin, mẹ́ta, márùn-ún. Ìdí nìyún o. Ṣé wá rí nígbà tí mo wá tẹ̀síwájú, mo kúrò lọ́dọ̀ bàbá wa Hubert Ògúndé, kọ́lọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Mo wá tún lọ join group kan, mo ti dọ̀gá ara mi, Agbọ́nirègún Cultural Group. Ìgbà yẹn a máa ń ṣe rehearsal wa ní LTA 7, NTA 7 nígbà yẹn ní Yaba. Tá a bá ti wà nídìí ọparun, ìgbà yẹn àwọn Láwánsọ̀n, Rẹ̀mílẹ́kún Láwánsọ̀n, kọ́lọ́run fọ̀run kẹ́ àwọn náà. Báyọ̀ Lẹ́lẹ́yẹ, kọ́lọ́run fọ̀run kẹ́ wọn. Aṣípalẹ̀ Àwòrògùn, àwọn sì wà láyé. Ẹ̀mí gígùn, àlàáfíà mo tọrọ fáwọn náà. Gbogbo wọn yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n jọ di group yẹn mú. But àwa kàn lọ bẹ̀ àsọ̀gá ni o, kì í ṣe as ẹni tó lọ kọ́ṣẹ́. Wọ́n dẹ̀ ti mọ̀ pọ́dọ̀ bàbá Ògúndé lèmi tí wàá tún bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ó tún lọ, ó tún lọ. From there, group yẹn kọ́kọ́ ṣe fíìmù kan gbà yẹn, mo ti gbàgbé title fíìmù yẹn, but Suntap la ṣe fún nígbà yẹn. Kẹ́rẹ́kẹ́rẹ́ èmi náà bá kúrò, n bá lọ dá dúró. Ìgbà tí wọ́n á dá dúró, tí wọ́n bá fẹ́ pè mí, wọ́n á pè mí àsọmọ. Even mo sì wà ní Àgbọnnìrègún ńgbà tí bàbá wa Adébáyọ̀ Sàlámì tí wọ́n ṣe Fíìmù kan, Ọmọ Ọlọ́gẹ̀dẹ̀ Ẹ̀rí Ọkàn, tó ń ṣe fíìmù yẹn, mo wà ń bẹ̀.
fíìmù.
So Níbi wọ́n ti pe àwọn kan pé kó máa bọ̀, torí pé àwọn yẹn ló ṣì ń lead ńgbà yẹn, kọ́lọ́run fọ̀run káwọn náà. Wọ́n ti pè wípé kó máa bọ̀. Ah, mo like Adébáyọ̀ Sàlámì o, bàbá mi ni wọ́n o, ọ̀gá mi ni wọ́n o, mo like wọn gan o. Lórúkọ Ọlọ́run ọba, ẹ̀mí gígùn, àlàáfíà ara fún wọn. Ojogẹ ni wọ́n jọ ń ṣe meeting jọ náà lọ́hùn lóko ẹ̀rí ọkàn. Òun ló sọ wípé, ah, òun dẹ̀ mọ ẹnìkan o, ó kọlà báyìí, ó máa jọ ọmọ oko yẹn ni mo fi lọ ṣe inú ẹ̀rí ọkàn tí mo ṣọmọ ọlọ́gẹ̀dẹ̀.
Ló wá dòun lọ́dọ̀ láì.
Tí bàbá Wándé tó fi fún mi lóyún tí ò fi gboyún, tí bàbá wa yìí ṣe ń jẹ́ Alúwẹ̀, tó fi ń gbowó lọ́wọ́ ẹ̀ tí ò fẹ́ mi. Ẹ wò ó, tí n bá ní sọ̀rọ̀, a lè sọ̀tàn yẹn tán lé ní, ṣùgbọ́n not because of today, torí ọ̀la ni. Tí èèyàn ò bá pass through àwọn kan, ò lè débi tó ń lọ o. Èmi yin Ọlọ́run lógo lénìí. Mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá mi gẹ́gẹ́ bí obìnrin sáyé, wípé ó tún kà mí mọ́ àwọn èèyàn yìí. Adébáyọ̀ Sàlámì, wọ́n wà láyé, nǹkan kan ò sì ní ṣe wọ́n.
Àmín.
Jídé Kòsọ́kọ́ wà láyé, lórúkọ Ọlọ́run, nǹkan kan ò ní ṣe gbogbo àwọn ọ̀gá ọ̀gá wa yẹn. Ẹ wá wo àwọn colleague mi, àwọn ọ̀rẹ́ mi nínú iṣẹ́ wa yìí, ní agbára Ọlọ́run, ikú ò ní já wa gbà lọ́wọ́ ara.
Àmín o, àmín, àmín.
Mo kí àwọn ìyá wa, mo kí ìyá Àwẹ̀rò, mo kí ìyá Rainbow, Ṣàjẹ, Wùmí Yétúndé, Fàlíwèrèpè. Ẹ wo, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a bá ní a máa dárúkọ wọn, ilẹ̀ á kún.
Bẹ́ẹ̀ni.
Mo wá fi orúkọ àwọn tí mo dá yìí, mo tún fi kí àwọn tó kù náà lágbára Elédùmarè, ẹ̀mí gígùn, àlàáfíà ara fún gbogbo wa.
Àmín.
Tóyìn Aṣẹ́wó náà wà ń bẹ́ẹ̀. Ah, Fathia wà ń bẹ́ẹ̀. Gbogbo wọn yìí, Síkírátù Sìǹdòdó, tí n bá ní máa dárúkọ àwọn ọmọ mi, àwọn àbúrò mi, ilẹ̀ á ṣú. Torí náà, nǹkan tí mo kàn fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ẹ dákun, ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa. Ṣe rí stage tí eré wa yìí dé, a mọ̀ pé ọ̀rẹ́ sọ̀rẹ́, group sí group, caucus sí caucus, ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, mo kàn fẹ́ rọ̀ wá ní wípé ní agbára Elédùmarè, nǹkan tá a fẹ́ lọ́lọ́run a máa ṣe fún wa rọrùn.
Àmín.
Ẹ jẹ́ a máa pera wa síṣẹ́. Èmi Àyàndọ̀tun Emmanuel ṣì wà ń bẹ̀, èmi ń dúpẹ́ o, ọpẹ́ ni mò ń dú o, wípé mo wà láyé, mo wà láàyè lénìí. That is my story o.
My mommy, ẹ ṣeun, mo dúpẹ́. My mommy, ẹ ti wà nínú industry yìí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe kí everybody tẹ́, ah, mommy, ẹ kì í ṣe baby nínú industry tuale káfàtà tọ̀wọ̀tọ̀wọ̀. Mummy mi, ó máa tó ọdún mélòó lẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí, my mommy?
Tí mo ti wà nínú industry wa yìí, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọdún kọ́ la fẹ́ kà, bí kì í ṣe pé nǹkan tá a rí gbé ṣe nínú ẹ̀. Tí n bá ní sọ iye ọdún tí mo ti wà ńbẹ̀, ó ti lé ní 50 years.
50 years?
Bẹ́ẹ̀ ni.
Mummy, ọmọ ọdún mélòó? 50 years tuale o, my mommy.
Ó dé.
Mommy does not look over 50. Kí làṣírí ẹwà yín o?
Omi tútù.
Omi tútù. Mummy, ẹ̀ kì í mu
Mi tútù. Ẹ normal water ni mo pè lómi.
It's okay.
Mo ṣe wà yìí, mi ò kì í jẹran. Bẹ́ẹ̀ ni o, ó dẹ̀ lójú oúnjẹ tí mò ń jẹ, bẹ́ẹ̀ tí yẹn kọ́ ní issue o.
Kí làṣírí ẹwà yẹn jọ? Èmi náà fẹ́ máa dán bí ẹ̀yin bí n bá pé 60 something ẹ̀dọ̀ ẹ lẹ.
Àdí àgbọn mo fi ń para.
Mummy, ẹ já mi sí, ẹ gbé mi débẹ̀ tó.
Lẹ́yìn ìsìn, lẹ́yìn ìsìn.
Lẹ́yìn ìsìn. It's okay, my mommy. Tábánikàkà lẹ́ẹ̀kínní ní ẹ̀kí, ení, méjì, ẹ̀ta, ẹ̀rin, ẹ̀rin, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa pẹ̀lẹ́ àwọn tó jẹ́ wípé ó jẹ́ gbòógì lẹ́nu iṣẹ́ yìí tí wọ́n dẹ̀ sì ń pè sí iṣẹ́. Mummy, báwo lẹ ṣe ń ṣe o? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ti jọ bẹ̀rẹ̀ nígbà yẹn lọ́hùn, most of them, bóyá èyí tó ti retire wà nínú wọn, àwọn tó jẹ́ wípé àìsàn ṣe wọ́n, wọ́n wà bẹ́ẹ̀. Kí ni ẹ̀yin ṣe máa ń ṣe tí wọ́n sì ń pè yín sí iṣẹ́? Kí làṣírí yẹn? Àti wípé àwọn tí wọn ò wá pè mọ́ o, kí ni nǹkan tó lè ṣe láti fi padà?
Ọ̀rọ̀ ńlá ló béèrè yìí o. Àkọ́kọ́ ná, mo kọ́kọ́ kí president, doctor ni Bọ́lájí Amúsàn. President mi ni, àbúrò mi ni, kò sí bí ó ṣe jẹ́, ó ti dáa jù. Question tó bí mi yẹn, Wípé báwo làwọn ẹlòmíín ṣe máa padà sẹ́nu iṣẹ́ wọn ò pè mọ́. President mi ti gbégbèsè púpọ̀ gan lórí ẹ̀ wípé kó lè dán. Kò sí pé bóyá wọn ò pẹ́ nìkan, ẹ má jà tanra wa. Ṣẹ́rí tí wọn ò bá fààyàn, kéèyàn náà fara ẹ̀. Èmi ń dúpẹ́ tèmi ò pé wọ́n sì rántí mi, pè mí sí eré. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé tí ẹgbẹ́ bá wà, tí èèyàn bá ń ṣe ẹgbẹ́ dáadáa, ah ah, àwọn ẹgbẹ́ yẹn á mọ̀ wípé ẹni yìí sì wà ní association wa. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan báyìí, ṣebí story kan ni mo sọ yẹn, ó ti pẹ́ náà. Ẹnìkan ni ọ̀gá Bello pè sí ẹ̀rí ọkàn. Ìgbà tí wọn ò wá mọ́ ni Òjògẹ́ make mention orúkọ mi. Ní Òjògẹ́ wọ́n wá pè mí lé pẹ̀lú lẹ́tà. Inú mi dùn lọ́jọ́ náà lọ́hùn-ún gbà mo dóko, mo gbowó ńlá, ₦300 ni mo gbà.
Nígbà yẹn lọ. Kí lẹ fi 300 yẹn ṣe?
₦300 ni mo Yé, nígbà yẹn mi ò fẹ́ já tán.
Kí lẹ fi 300 yẹn rà?
Lẹ́yìn náà, ẹ mọ nǹkan, ẹ mọ owó yẹn bó ṣe tó ń sìn. Inú mi dùn, ẹ̀ẹ̀mejì náà fún mi. Ah, Adébáyọ̀ Sàlámì, ẹ ní mọ sàárè ọmọ.
Àmín o.
Ah.
Àtèmi náà.
Gbogbo wa pátápátá ní industry wa, òkè ni ẹmú máa ń ru sí, òkè la máa lọ.
Àmín.
Nǹkan tí mo sọ yìí pé Bọ́lájí Amúsàn, president mi, ó gbìyànjú, ó fa àwọn èèyàn kan. Àwọn èèyàn kan wá wà tí wọ́n máa ń dàgùn lánú ilé wọn. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èmi ń ṣẹgbẹ́ dáadáa. Kò dẹ̀ sí nǹkan tí ẹgbẹ́ fẹ́ ṣe tí mi ò ní dá sí. Ẹni bá dẹ̀ tí ń ṣe ẹgbẹ́ dáadáa, wọ́n máa ń rí sìn sí wọn pé, ah, àǹtí yìí náà o kò gbẹ́yìn o nídìí ẹgbẹ́ yìí. Àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá ní association ní kán mú nǹkan wá fẹ́ ṣá ní kí ni gbogbo ìgbà náà ń béèrè owó. Kí ló dé gan pàápàá? Then mo fẹ́ sọ nǹkan kan. Bá ṣe wà lénìí yìí, gbogbo wa bímọ, kọ́lọ́run jẹ́ kọ́mọ wa ya olóríire.
Àmín.
Èmi máa ń sọ nǹkan kan wípé tí many people bá tán bá sick, tán gbé wọn sí orí Internet, ó possible àwọn fans wa kan á máa sọ̀rọ̀ pé kí ni gan pàápàá, kí làwọn ẹgbẹ́ wọn ṣe fún wọn, ẹ kí ni wọ́n ń ṣe fún wọn.
Internet.
Ẹ wo, kì í ṣe fault ẹgbẹ́ o. Mo fẹ́ ká mọ̀ lénìí, lóòótọ́ à ń ṣẹgbẹ́. Ìwọ tó bá ń ṣẹgbẹ́, ẹgbẹ́ máa dá sí i tó bá ní ìdí nǹkan. Ṣùgbọ́n ìwọ tó ò ṣẹgbẹ́, tó ń bú ẹgbẹ́ lẹ́yìn, tí o wá sick, gbogbo wa la bímọ, kọ́lọ́run jẹ́ kọ́mọ wa tún yọ lóríire fún wa. Kẹgbẹ́ tó dá sí ẹbí àti kọ́kọ́ káràmásìkì, Ọlọ́run má jẹ́ àṣàárẹ̀ ẹ̀. Lágbára Elédùmarè, ọkàn wa dẹ̀ máa balẹ̀.
Àmín.
Ṣé nǹkan tó béèrè mo ti dáhùn?
Ah, ẹ ti dáhùn ẹ o. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká fara wa bẹ́gbẹ́ bá fà ẹ̀yìn ẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gan fà yín. Ẹ fara, ẹ jẹ́ káwa náà sún mẹ́gbẹ́, ká sún mọ́ àwọn tó ń ṣe é.
Kẹgbẹ́ yẹn dẹ̀ dáa, kì í ṣe pé ká máa dágun lá. Àìmọye àwọn olórúkọ míì lénìí tó jẹ́ pé wọn ò kẹ́gbẹ́ kún, ṣùgbọ́n tí wọ́n yé wọn. Ah, kọ́lọ́run ṣàánú wa o. Ẹgbẹ́ oríṣiríṣi ló wá ti yapa, wọ́n pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ tèmi, TAMPAN ni mo wà o. TAMPAN ni mo wà yìí tí Bọ́lájí Amúsàn jẹ́ president wa. Ibẹ̀ mọ́ ẹ̀yin náà wò ó, ṣe bóun lẹ́yìn ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀ yìí. Ìwọ̀n tá à ń ṣe ìyá, àmọ́ èèyàn ló ti bu yín sẹ́yìn. Ṣùgbọ́n ẹ̀ ní choice. Ibi táyìn lọ lẹ focus. Ṣẹlẹ́ni tí ò bá wẹ̀yìn á débi tó ń lọ o. Ẹni tí ò bá wẹ̀yìn wò, tí ò gbọ́ nǹkan tó ń sọ, wàláhì á délẹ̀ lérí.
My mommy, ẹ ṣeun gan.
Ah.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ tún bá mi tọwọ́ bọ oúnjẹ yẹn.
Nǹkan tá à ń sọ yìí ti kọjá oúnjẹ.
My mommy, èmi fẹ́ wá béèrè béèrè kan lọ́wọ́ yín o. Kí ni dé, kí ni ìdí tó ṣe jẹ́ wípé àwọn màámi o, tọ̀wọ̀tọ̀wọ̀ o, àwọn màámi yẹn lẹ́ role yẹn ló máa ń fún yín? Kí ni ìdí tó ṣe jẹ́ wípé most of that role nìkan la máa ń rí yín? Ṣé màámi ò tiẹ̀ lè play another role? Kí ló ṣẹlẹ̀? Ẹ bá wa yànnàná ẹ̀.
Mo ń ṣe role mi o. Role àgbà tán dẹ̀ máa ń fún mi ṣe. Kò sẹ́ni tó rí wọn rí o.
Ah.
But tó o bá play role yẹn dáadáa, nígbà tí wọ́n bá fẹ́ nǹkan tí director yẹn bá ní kó ṣe, tó ṣe dáadáa, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, wọ́n á máa pè é sí lọ ni. Continuity ní kíní yẹn máa, kì í ṣe pé wọ́n dìídì máa ń sọ pé nǹkan báyìí ni, ṣùgbọ́n tó bá ṣe nǹkan dáadáa tán rí, Ibẹ̀ náà máa paste ẹ lé lórí.
Kò ń ṣe wípé torí ẹ ti ẹ ní experience kíní lójú ayé lẹ ṣe mọ̀ play role yẹn play dáadáa.
Rárá, mo ń ṣe mi. Come again. Experience kí ni lójú ayé? Èmi àtijọ́ àti mu ni mò ń bá ká. Ẹ dákun o, ṣé ń gbọ́ o? Ẹ dákun o, àtijọ́ àti mu ni mò ń bá kiri o. Ah.
My mommy.
Mò ń gbọ́.
Ó yé mi, ẹ dẹ̀ ti dáhùn question. Ẹ̀yin èèyàn, ẹ̀hún lẹ gbọ́ yẹn. My mommy sọ wípé Àti inú fíìmù ni o, kò ṣojú ayé o.
Inú fíìmù. Àkọ́ ṣàánú mi ni, ẹ̀yin náà ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi ni, ẹ dákun, ẹ ṣàánú mi. Ah.
Mummy mi, ẹ jẹ́ ká wá mẹ́nu bà personal life yín díẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ tá a bá tiẹ̀ wo orí íńtánẹ́ẹ̀tì, mo àmọ́ bóyá mo ṣáà wá my mommy lọ, mo wá my mommy children lọ, n rí my mommy children. Ẹ bá wa yànnàná ẹ̀ fáwọn ará ilé, àwọn ọmọ tọ́lọ́run jogún fún yín àti tó ń ṣiṣẹ́, tá a bá rí kan nínú wọn àbí méjì tó ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe nínú àwọn ọmọ wọn yín.
Ẹ ṣeun, ẹ̀yin fans mi nílé. Kò sọ́mọ mi kankan tó ń ṣe fíìmù tí mò ń ṣe.
Tòótọ́?
Kò sí o. Mi dẹ̀ kí gbé wọn sí online. Ohun tọ́lọ́run máa tó ṣe fún mi, mò ń dúpẹ́, mò ń praise Ọlọ́run pé o ṣé o, thank you Lord. Mo máa ń fi gbogbo ayé mi gbàdúrà wípé ìwọ Ọlọ́run, èmi ò fẹ́ ṣòro tí ó bá mi tí ẹ má jẹ́ ń sọ nǹkan tí mo fẹ́ sọ yẹn jáde. Àwọn ọmọ mi wà o, mo lákọ, mo dẹ̀ lábo, so kọ́lọ́run bá mi bless wọn.
My mommy, ẹ jẹ́ ká wá wò láàrin lọ́kọ láya, relationship wise. Tá a bá ní ká wò ó nínú industry, most of àwọn èèyàn ló máa sọ wípé ẹni tó bá ń fẹ́ actress kò kí ń last nínú marriage. Ṣé lóòótọ́ ni, àbí ṣé bó ṣe rí lọ́fọ́kùnrin náà lórí fún àwọn obìnrin?
Ṣé rí gbogbo nǹkan tó máa ń sọ sí wa yẹn? Kò rí bẹ́ẹ̀. Ṣe rí dókítà wà tó jẹ́ wípé obìnrin àtọkùnrin náà jọ ń ṣe. Wọn ò ní lọ sí àárín dókítà yẹn láti lọ wádìí, ṣùgbọ́n àwa artist tá à ń ṣeré orí ìtàgé, ìṣubú wa náà máa ń wá kiri wípé kàn wò ṣó lọ́kàn lé, kàn sáré sọ sí online. Ẹ kàn wò èmi Àyàndọ̀tun Emmanuel, ẹ̀yin tèmi mọ̀ mí, àlùbáríkà ńlá ni fún mi torí pé mo lọ́kọ. Àjọ gbé láti ilẹ̀ ni, ó dẹ̀ fọwọ́ sí iṣẹ́ mi láti ìgbà tí mo ti ń ṣe. Kì í ṣe ìyàwó kan lónìí. That is it.
Wọ́n gbà yín láàyè láti ṣe.
Ó tún assist mi, á tún kówó fún mi pé kí n lọ fi ṣe fíìmù. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí gbogbo tí wọ́n ní artist òkì dúró dúró lé Bàbá ńlá arọ́ ni o, bàbá ńlá arọ́ ni.
Wọ́n dúró lé ọkọ wọn pẹ́ lé.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ fẹ́nu yọ̀ pé wá, ẹ fẹ́nu yọ̀ tún wá ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin fans mi, ẹ̀yin fans Alice, Africa A-list, ẹ dákun, ẹ fẹ́nu ayọ̀ tún tiwa ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ yìí mọ̀ mí.
Africa A-list.
Ẹ mọ̀ mí, ẹ ṣé o.
Ẹ my mommy, kí lẹ wá lè rò pé nǹkan kan ṣo pàtó tó lè fa kí àwọn marriages láàárín àwọn celebrity kó máa tètè máa tú? Torí ẹlòmíì máa sọ wípé torí nǹkan tí ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàárín inú àwọn celebrity yìí, àwọn tolóyìnbó dé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹlòmíì á sọ wípé tó bá jẹ́ wípé kò ń ṣe celebrity ni, ó ní bó ṣe máa fi egungun òtòlótó.
Tó.
Ẹ̀hẹ̀, mummy mi, kí ni nǹkan yẹn pàtó tí èèyàn lè wò pé ó dá o gẹ́gẹ́ bí obìnrin, nǹkan yìí lọkùnrin yìí lè ṣe tó lè mú mi máa sọ wípé mi ò ṣe mọ́?
Ṣe rí, ẹni bá fẹ́ fẹ́ artist níyàwó, ó ti rí wípé inú acting yẹn lòun ti rí.
Rí.
Understanding ni wọ́n máa ní fúnra wọn. Kò ní sọ ìmíì, ó lè like wọn wípé òun máa fẹ́, òun máa ṣe gbogbo ẹ̀. Tó bá ti marry ẹ̀ tán báyìí, ó lè ní kó stop acting.
Kó má ṣiṣẹ́ mọ́.
Kó má ṣiṣẹ́ yẹn mọ́. Is it possible? So possible ni. That is number one tó lè break ilé. Number secondly, obìnrin gbọ́dọ̀ bá òfọkùnrin tó bá fẹ́ kí marriage òun last. Kì í ṣe ti artist nìkan o, generally ni o, because ọ̀rọ̀ Yorùbá kan sọ pé ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀ kan.
Ọkọ̀.
So ẹnìkan láti jẹ́ wúrẹ́, kẹ́nìkan jágùntàn. So lágbára Elédùmarè, èṣù ò ní ya gbogbo wọn o.
Àmín. Ẹ ṣé, màámi. Bọ̀ tó bá di tóní lùlù dé, torí ẹ̀ṣẹ́ láàárọ̀ lọ́sàn-án, obìnrin náà lẹ́tọ̀ọ́ láti sọ wípé òun ò ṣe mọ́. Ó jẹ́ artist o, kò jẹ́ artist o.
Lúlù. Kọ́kùnrin máa na obìnrin. Ọkùnrin tó bá gbọ́wọ́ sókè na obìnrin, wàláhì, bóyá làṣírí ẹ̀ máa fi bò mọ́. Kódà kéèyàn máa na obìnrin. Àwọn míì tiẹ̀ tún bàjẹ́, tí wọ́n bá ní nǹkan pọ̀ pẹ̀lú obìnrin, wọ́n á bọ́ síta tán, wọ́n á máa sọ jáde lẹ́nu. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Màámi, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbàlagbà o, ẹ jẹ́ ká mú wọ ìrírí àgbàlagbà lọ. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti máa rí tójú yẹn á ti rí tó, my mummy. Ǹjẹ́ tí ẹ lè rántí breakfast àwọn generation òní, wọ́n á ní breakfast ni. Tọkùnrin bá gbáyọ̀ sí leg over, wọ́n á ní ó fún ẹ breakfast, ó sáré jẹ breakfast ni. Ǹjẹ́ tí ẹ lè rántí breakfast ẹ jẹ nígbà tẹ wà lọ́dọ̀ ọmọdé, tẹ ẹ wá wò pé, "Ah, ọmọ girls gats move on, mo ti jẹ breakfast yìí, mo ti jẹ breakfast yìí náà nìyẹn"? Ǹjẹ́ ẹ rántí?
Ìrántí.
Mummy ò jẹ breakfast. Màámi láwọn ò jẹ breakfast.
Mi jẹ breakfast.
Ẹ jẹ breakfast rí? Ṣó possible kéèyàn má jẹ breakfast rí?
Ah, Mi gbọ́dọ̀ jẹ breakfast yìí.
Ó dá ọ, mummy lọ ń break heart àwọn èèyàn. Àwọn ló ń fún àwọn ọkùnrin ní breakfast. Mo dẹ̀ understand torí mummy sexy. Mummy wà pa, daddy ẹ try. Tuale fún yín sà. Ẹ jẹ́ ká move along, kó má rò pé ẹjọ́ mi pọ̀. My mummy.
Má rò ó, àjọ wà ń bẹ̀ ni, má dẹ lóhùn.
My mummy, ẹ tún jẹ, ẹ tún jẹ, ẹ tún tọwọ́ bọ plate jàre, kẹ́ tún enjoy ara yín.
Ẹ bá mi jẹ́ o, ẹ dákun, ẹ bá mi jẹ́ o. Yé. Àtàpọ̀ ń bẹ̀.
Màámi, tá bá wá wo industry yìí, ṣé lóòótọ́ ni wípé tó èèyàn bá ní talent, téèyàn bá ní talent, talent yẹn nìkan ó lè gbéyàn débi gíga, tàbí ó láwọn ìrìn kan téèyàn gbọ́dọ̀ rìn? Kí làmọ̀ràn yín? Kí ni view yín?
Lórí ọ̀rọ̀?
Ọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ni mà. Ṣé talent nìkan lè ṣe tó ó lè gbéyàn dé ibi téèyàn ń lọ, tàbí àwọn ìrìn kan wà tó yẹ káyàn rìn?
Kò sí rìn kankan. Àwọn kan lè máa rìnrìn o, but when you have any talent tó dẹ̀ lò dáadáa, tó ń gbàdúrà sí Ọlọ́run pé ìwọ Ọlọ́run, mo fẹ́ débi gíga, Ọlọ́run á dó ń tọ̀hún lóhùn. Kí là ń tojú bọlé fún? Ńgbà bá tojú tàbí tó bá rìnrìn kan tí rìn yẹn ò fún wọn lẹ́mìí gígùn, kí ni wọ́n máa máa sọ? When you have your talent, lò ó dáadáa bọ́lọ́run ṣe fẹ́, Ọlọ́run á dẹ̀ fàṣẹ sí, á dẹ̀ lóhùn.
Ó dáa, torí ẹlòmíì máa sọ wípé ẹni tó bá fẹ́ dé lókìkí, ò ní lọ wẹ̀wẹ̀ oríta, ò ní lọ ṣe gbá, ò ní lọ ṣàwo. Òun ni ó ṣe mú mi béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ yín òun pé ṣé talent nìkan ló lè gbéyàn débi gíga àbí kí?
Talent lè gbéyàn débi gíga o.
Nìkan.
Talent nìkan tó ní, tó continue, tó ń ṣe dáadáa, ó lè gbéyàn débi gíga o.
Ó dáa. My mummy, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lóòótọ́, ó mú mi rántí ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Tẹ ní nígbà yẹn lọ́n tẹ wà lọ́dọ̀ bàbá, wípé tí bàbá bá ti rí ẹni tó bá ní talent gan, wọ́n máa like láti fẹ́ ẹ pé sọ́dọ̀.
Wọ́n máa fẹ́ níyàwó.
Ṣé
Ṣebí talent ta níyì náà ló gbé wa dókè òkun.
Bẹ́ẹ̀ ni.
Yes. Kò sẹ́ni tó mọ̀ mí rí.
Ìlú mélòó lẹ ti dé, màámi?
Lórílẹ̀‐èdè yìí, mo dé Dubai, ìlú tí mo kọ́kọ́ lọ nìyẹn. Mo lọ Canada, mo lọ US, UK nìkan ni mi ì tí dé. Láìpẹ́ láì jìnnà, wá dé débẹ̀.
Ń bá mi o, Ọlọ́run á ṣe.
Kọ́lọ́run bá ń fàṣẹ sí.
Àmín. Mummy, ẹni brand ambassadorship àbí àwọn brand wo ẹ ń ṣe ambassador fún?
Nísìn?
Bẹ́ẹ̀ ni.
Mi ní.
Tí sí. Ok. Ó dáa, my mummy, ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú question tí mo ń sọ yẹn lọ. Wípé nígbà yẹn tí bàbá bá ti rí talent lára ọmọbìnrin, wọ́n máa ń nífẹ̀ẹ́ láti mú sọ́dẹ̀ láti fẹ́. Tó wá túmọ̀ sí nísìnyí, ṣé lóòótọ́ ni tí director bá rí ọmọ obìnrin, my mummy, ṣé lóòótọ́ ni kíní yẹn ṣì wà nínú industry àbó ti lọ? Àfi kí director mú ẹ̀yìn obìnrin balẹ̀ kó tó dín pé ó ṣe nǹkan tó tọ́ àti tó yẹ fún un. Ṣé lóòótọ́ ni, ṣó ṣì wà nínú industry?
Nǹkan tó ṣẹlẹ̀ rèé. Ṣe rí àwọn director, ṣe báwa là ń gbéṣẹ́ fún wọn. Àwọn director kì í mẹ́yìn àwọn ọmọ mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Ó depend lórí bí ẹni yẹn bá ṣe jẹ́.
Ó depend lé bí ẹni yẹn bá ṣe jẹ́.
Ẹlòmíì nínú àwọn tó ń gbéṣẹ́ fún director, ó possible kó jẹ́ girlfriend director yẹn ni, pé òun ló advice ẹ pé go and get money. Wọ́n ti jọ wà tẹ́lẹ̀. Ṣó yé yín? Ṣó ń gbálàyé mi dáadáa bẹ́ẹ̀ yẹn?
Mo ń gbọ́ yín.
Kì í ṣe gbogbo àwọn obìnrin làwọn director mẹ́yìn wọn sílẹ̀ o. Bó o bá ṣe rìn náà ṣe máa pè é. Ìrínisí nìsọni lọ́jọ́. Orúkọ tó bá fẹ́ ni wọ́n á sọ ẹ́ o. Wọ́n máa ń dé tàtàn sọ wọ́n lẹ́nu ni o. That is my own.
My mommy, it's okay. Ó dàbọ̀, a ti gbọ́ orí o, a dẹ̀ ti kà lóríṣiríṣi tó máa sọ wípé I know the director said I should go and book an hotel, pé àwọn ò wá lọ bọ̀, síbẹ̀síbẹ̀ Ọlọ́run sí.
Don't answer them jàre.
Kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ máa wò ó ti yín.
It's okay. Ó dà. Kí wá ní nǹkan tẹ́ lè sọ nípa fake life tó wà nínú industry? Ẹlòmíì á sọ wípé òun tó nǹkan báyìí, ẹlòmíì iṣẹ́ fíìmù yìí ló ń ṣe o, mummy mi. A dẹ̀ tún máa rí pé wọ́n já tear rubber Lamborghini, Lambo. Mummy, lórí iṣẹ́ fíìmù yìí, ṣé kí ni, báwo ni àwọn nǹkan báyìí ó máa mislead àwọn èèyàn?
Ó ṣe ọkọ mi. Ọ̀nà tó ní kálukú bá mọ̀ ní kó gbà. Èmi o, tẹ́mi jókòó sórí ètò yín lénìí, is left to èmi fúnra ara mi níbi n bá ṣe lè rìnrìn ara mi. Òun ṣe tíátà, ó possible kó jẹ́ owó fíìmù ẹ̀kan tó gbà ló lọ́ọ́ fi ra Lamborghini àbí kí ló ló rà. It's left to ẹni yẹn kó máa lo fake life. Ìgbà tán bá lo fake life títí, fake life á dẹ̀ wó wọn mọ́lẹ̀, ló bá tán. Ẹ jẹ́ á máa ṣe dáadáa. Bí Ọlọ́run bá ṣe rán wa, òun ni ká máa ṣe. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, mi ì ní ṣe báyìí, mi kì í ṣe báyìí gan, ṣùgbọ́n Ọlọ́run ló yé.
Màámi, mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ẹ gba award.
Bẹ́ẹ̀ ni.
Award mélòó lẹ ti gbà, àti pé award tẹ gbà recently yìí, kí ni wọ́n fi honour yín?
Recognition award ni. Oscar. Bẹ́ẹ̀ ni.
Ibo lẹ ti lọ gbà? Mo rí pé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí wa ni wọ́n tún wá fi òǹtẹ̀ tẹ̀ fún wa. Ṣe bẹ́ẹ̀ mi àti kábíyèsí Ọ̀jájá Ọ̀ọ̀nìrìṣà, bàbá mi.
Mo ah.
Àwọn ganan bọ́ gbélé mi lọ́wọ́ báyìí tí wọ́n dẹ̀ tún yà wá ń fọ́tò pẹ̀lú ẹ̀. Inú mi dẹ̀ dùn. Ìjọ wo la ṣe lọ gbà? Mo ṣe lọ gbà lọ́sẹ̀ tó kọjá yìí náà.
Ẹ òun náà ni olófòófó ni wá.
Olófòófó ni yín o, olófòófó.
Mọ́mọ́ mi, jẹ́ tiẹ̀ eléyìí ló máa mú mi mẹ́nu bà ìbéèrè yìí. Jẹ́ tiẹ̀ rántí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí tó jẹ́ wípé tẹ́ bá rántí, inú yín máa ń dùn wípé lẹ́nu iṣẹ́ yìí, iṣẹ́ yìí náà ó gbé mi débi báyìí. Lóòótọ́ ẹ ti dárúkọ àwọn ìlú tẹ́ ti lọ, but àwọn ìṣẹ̀lẹ̀ mèrè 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 tó ní dáadáa tó ti ṣẹlẹ̀ sí yín nítorí iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ah, ìjọ tí mo kọ́kọ́ lọ sí US gbà, tínú mi dùn, award mo lọ gbà, wọ́n rántí mi nínú nǹkan tó dáa. Nígbà yẹn, kábíyèsí mi Ṣọlá Ọláníyan, ọba Àpòkíà, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, àwọn ló ní ABBY Award. Wọ́n dẹ̀ sì ń ṣe é dèní.
Wọ́n sì ń ṣe dè ní US?
Bẹ́ẹ̀ ni.
Wow.
Bẹ̀tẹ̀ ẹni tó ń ṣe yìí, wọ́n ti wá jẹ ọba sí Ìpókíà lógùn State ń bí báyìí. Èèyàn dẹ̀ ni wọ́n gan-an, èèyàn ni wọ́n. Àwọn náà ní, "Ah ah, àǹtí náà ti pẹ́ ń di eré láì má gba." Wọn ò gba sísì tí mo fi lọ sí Amẹ́ríkà, tí mo lọ gbé award wálé. From there, mo tún cross sí Canada, mo tún lọ gba award lọ́wọ́ Starboy Dayo. Ẹ̀yìn ìgbà tí mo wá kúrò ńbẹ̀ náà, mo tún padà lọ sí Amẹ́ríkà again, mo tún lọ gba award míì. In fact, iṣẹ́ mi, mo ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gan pé ó fi iṣẹ́ náà pọ́n mi lé. Recognition award tí mo ní mo lọ gbà nífẹ̀ẹ́ yìí, nípasẹ̀ iṣẹ́ mi náà ni. Mo ń dúpẹ́. TAMPAN mo ṣì wà lénìí, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ tí wọn kì í ṣe fún mi. Nǹkan tí mo fi ń sọ lẹ́ẹ̀kan wípé ó dáa kéèyàn máa ṣẹgbẹ́. Mo fẹ́ lọ sí Canada lọ́jọ́ náà, lọ́dún náà lọ́hùn. Wọ́n ní mo gbọ́dọ̀ ní lẹ́tà association wa lọ́wọ́. Ah, Bọ́lájí Amúsàn, my president, Ọlọ́run á túbọ̀ bá mi gbé yín sókè.
Àmín o.
Mo kàn pé president mi ni pé, "President, mo máa ní ìdí kan báyìí, ṣé kí n wá bá yín ní Abẹ́òkúta?" "Ah, àǹtí, láíláí, ẹ má wá o. Tó bá dàárọ̀ ọjọ́ kejì, màá fi rán mọ́tò." Ó ṣe bẹ́ẹ̀ o. Mo jẹ́ ọlá ẹgbẹ́ nìyẹn. Nǹkan kan tún ṣẹlẹ̀ again tó yẹ kán lórúkọ mi ní censor board. Ṣe mọ̀ pé nọ́mbà mi wà ń bẹ̀ bẹ̀, torúkọ mi change?
Ha.
Mo tún sáré pé president mi, ó tún sáré bá mi correct ẹ̀. Ṣe mọ̀ pé ó dáa kéèyàn ló lórí tó dáa? In fact, lẹ́yìn gbogbo award tá a wá ń gbà yìí, wọ́n ń pọ́n wa lé gan, wọ́n á tún ṣe party fún wa, á tún rówó.
Bí party tẹ ṣe ní 2 years ago, if I'm correct.
Birthday mi mo ṣe fúnra mi.
Birthday party. Ok, fúnra yín lẹ ṣe.
Fúnra mi ni mo ṣe, but fúnra mi tí mo ṣe yẹn náà, olórin kan wá surprise mi gan. Ah, Adékúnlé Àlàó Màláíkà.
Malaika.
Wàláì, kò gba sísì lọ́wọ́ mi. Mo kàn ní tó wá, mo kàn bú sẹ́kùn ni. Bẹ́ẹ̀ ló tún náwó fún mi.
Ah.
Ah, wípé tí àwọn ìyá wa bá ti ń dàgbà báyìí, ó yẹ ká máa pọ́n wọn lé ní.
kéèyàn máa
Ohun tó ṣe fún mi nìyẹn. I'm so happy torí pé kò séèyàn, ṣùgbọ́n tọ́lọ́run bá lóun dé láyé èèyàn, ó dé náà nìyẹn o. Ògo Ọlọ́run á dẹ̀ máa búyọ láyé gbogbo wa. A ní dẹni ẹ̀yìn, a sì ní dẹni àná. Mo dúpẹ́ o lọ́wọ́ ẹ̀yin
àwọn fans yín.
Lọ́wọ́ ẹ̀yin
àwa Africa A-list.
Mo tún wá ń dúpẹ́ àwọn fans mi náà ló sì jẹ́ kí n rìn mí. Àwọn ni wọn lè ṣe kán má wo fíìmù mi. Tí n bá kàn send nǹkan lórí fóònù mi báyìí, wọ́n á tẹ̀lé mi ní straight. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Mo wá ń gbàdúrà fún gbogbo àwọn ẹ̀yin fans mi pátápátá. Ẹ̀ ní wówó tì.
Àmín o.
Ẹ̀ ní mọ sàárè ọmọ.
Àmín,
ẹ̀mí gígùn, àlàáfíà ara. Ṣẹ́rí díẹ̀ tó kù kọ́dún yìí parí, lórúkọ Jésù, kò ní bá wa nù sàárè.
Àmín.
Africa Elif.
A-list.
Elisi, Africa Elis. Ẹ wò ó, ọmọ nìyí o. Ẹsẹ̀ ńlá kúrò ní ẹ wàá dìde, ẹ rìn.
Àmín o.
Ọlọ́run á máa búyọ.
Àmín.
Ọ̀nà ò ní dí mọ́ yín.
Àmín.
Ṣe rí Ọlọ́run rí yín ní kékeré tó fi gbé yín sípò yìí, lórúkọ Ọlọ́run ọba, òkè òkun lẹ ti máa máa lọ ṣe program yìí gan.
Àmín o.
Lágbára ọ̀nà àṣẹ dẹ̀ ti gùn.
Àmín, àmín. Ẹ ṣeun, my mommy.
Kí lẹ tún fẹ́ sọ?
Ẹ ṣeun àdúrà yẹn. Jẹ́ ká sọ̀rọ̀ pa industry díẹ̀. Jẹ́ ká sọ̀rọ̀ pa industry díẹ̀. Ẹ my mommy, ẹ lóòótọ́ àwọn èèyàn máa sọ wípé tó bá ti ń ṣe àwọn movie wa, wọ́n máa ń da òyìnbó pọ̀ mọ́ English. Bẹ́ẹ̀mi náà ṣe ń sọ nísìnyí, wọ́n máa ń ṣe nǹkan tí ò dáa ni.
Ṣe bẹ́ẹ̀.
Nǹkan tèmi náà ń ṣe nìyẹn. Ṣé nǹkan tí ò dáa ni, àbí ká ṣáà máa mẹ́nu, ká máa kọ́, ká máa sọ àṣà wa, Yorùbá wa nìkan, àbí ká máa mix ẹ̀ pọ̀? Èwo ló dáa jù àsọmọ Yorùbá, àti pé èwo ló máa tún máa, èwo ló dáa jù àsọmọ Yorùbá, my mommy, kí tó
Láyé ayélujára tá a wà yìí, ó dáa kán máa sọ òyìnbó pọ̀ mọ́ Yorùbá, ṣùgbọ́n tí a bá fẹ́ ṣe é níṣe tiwa, Yorùbá movie tá à ń ṣe, Yorùbá ló yẹ ká máa sọ, kán máa bá a subtitle ẹ̀. That is my answer.
Ẹ bọ̀, báwo làwọn ará àta náà ṣe máa, torí mo láwọn Ìgbò tó máa ń wo Yorùbá fíìmù, mo láwọn Ìgbò tó ń wo Yorùbá fíìmù.
Wọ́n ti Subtitle ẹ̀ already. Báwo la ṣe ń wo Igbo film?
Àwa subtitle náà là ń kà.
Ẹhẹ́n. Báwo la ṣe ń wo Igbo film? Ṣebí Igbo náà ń ṣe, wọ́n ń sọ Igbo náà, wọ́n ń sọ Haúsá náà, wọ́n ń subtitle ẹ̀ sí English ni. Tí ká mix ẹ̀ together bá wáyé, ká ṣe é torí Netflix.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn Netflix yìí gan dẹ̀ like wa pé ká sọ Yorùbá yẹn, kan subtitle. Kọ́lọ́run bá wa dákun kó dá sí dáadáa.
Àmín.
Ó dáa ká sọ Yorùbá, kan subtitle ẹ̀ pé ọmọ Yorùbá ni wá.
Ok, ó dáa, màámi. Ẹ jẹ́ ká tún mẹ́nu bà, ẹ mọ̀, oríṣiríṣi àṣà ló wà nínú industry nísìn, oríṣiríṣi àṣà ni. Èwo lẹ rò bóyá ó ń pa industry díẹ̀ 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 díẹ̀, kò ní kú o, yóò máa máa tóbi sí ni o, nínú bóyá ká sọ wípé ìgbéraga tàbí ojú kòkòrò tàbí àìmọ̀kànmọ̀kàn? Èwo lẹ wò bóyá ó máa máa pa industry lára tó yẹ káwọn èèyàn dẹ́kun ẹ̀?
Ní industry wa, TAMPAN tí mo wà lénìí, gbogbo ìwà àìtó kan Téèyàn á sọ pé ó tó márùn yẹn, ìwà yẹn ò dáa. Wọ́n dẹ̀ ń try láti parun. Gbogbo pé kẹ́lòmíì lọ ohun tí ò tó kó lóun jù bẹ́ẹ̀ lọ, wọn ò fẹ́ ní industry wa. Ihun tó wá ń pààyàn kú jù ni wípé bóyá ẹnìkan assist ẹ pé kó lọ ṣe nǹkan, kó wá gbowó fún ẹ, kó má ṣe nǹkan yẹn. Ṣé ẹni yẹn tún máa assist ẹlòmíì? Kò ní ràn ẹlòmíì lọ́wọ́. Irú nǹkan bẹ́ẹ̀ ló máa ń pa industry run, but industry wa sì dúró for life, ó dúró láéláé. Industry wa ò lè kú. Àwọn èèyàn ọbẹ̀ ló máa ṣá tó máa kúrò.
Ọ̀rọ̀ lẹ sọ.
Bẹ́ẹ̀ ni o, àwọn èèyàn ọbẹ̀ tí wọ́n ṣe iṣẹ́ bí tí wọ́n hùwà burú yẹn ni wọ́n máa kúrò ńbẹ̀.
My mommy, kí lẹ máa sọ nípa àwọn àgbàlagbà àtọmọdé, relationship àgbà àtọmọdé, tó jẹ́ wípé a ti ń rí wípé ọmọdé ò fẹ́ máa mọ rẹ̀ lọ́mọdé mọ́ nínú industry o, àfi kó mú àgbà kó máa bu, kó máa sọ̀rọ̀? Kí lẹ lè sọ nípa àti wípé.
Ọmọ tí wọ́n bá kọ́ léere, ó máa mọ̀ wá hù. Àwọn kan wà irú àwa báyìí ń sìn, Ọlọ́run ẹlẹ́dàá mi fi sọ tẹnu o lórí program, tí àwọn kan bá ríru wa yìí, wọ́n á pọ́n wa lé towótowó. Mi fẹ́ make mention. Àwọn kan lè wò ó pé kí ni wọ́n ń sọ, kí ni ìyá yìí bẹ̀tà. Àwọn kan wà tó jẹ́ pé tọ́ bá rí ẹ, wọ́n á kí ẹ pẹ̀lú ìtẹríba: "Ẹ jọ̀ọ́ mà, ẹ gbà, ẹ fi ṣòwò mọ́tò yín." Àwọn kan wà, àwọn tó bí léere nìyẹn o, tí wọ́n sì kọ́ tán gbẹ̀kọ́. Ṣé mọ̀, ó depend, upbringing ó yàtọ̀ síra wọn. Kì í ṣe gbogbo wọn náà ni wọ́n ń hùwà àìbìkítà. Àwọn ọmọ olóríire wà ń bẹ̀. Ah, recently mo ṣáà lọ bá ẹ̀yìn ah,
Orúkọ wọn ti sápá yín lórí.
Kò pa mi lórí mi fẹ́.
Ẹ dárúkọ wọn, ẹ dárúkọ wọn.
Recently mo ṣáà lọ bá ẹ̀yìn Fúnkẹ́ Akíndélé ṣiṣẹ́. I know what she did for me now. Ọlọ́run ẹlẹ́dàá, kì í ṣe pé mo fi sọ pé mo bóyá mo fi ń ba tèèyàn or something like that. Mo mọ nǹkan tó ṣe Ayétòrò town, Ìyálóde Ayétòrò town, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti rọ̀ mí lóyè báyìí nísinsìnyí, ṣùgbọ́n màá ṣe padà bẹ́ẹ̀ o. Ẹ ó ní nǹkan tó ṣe, ó ní respect, ó pọ́n mi lé. Wàláì, iṣẹ́ alálùbáríkà níṣẹ́ o, torí pé àwa la bẹ̀rẹ̀ Ayétòrò town yẹn tẹ́lẹ̀. Àwọn méjì kan dẹ̀ ti lọ, kọ́lọ́run bá fọ̀run kẹ́ wọn.
Àmín.
Kò dẹ̀ gbàgbé ẹ̀ wípé kóun tiẹ̀ tún ṣe mí, ó pè mí báyìí, owó gidi.
Wọ́n pè yín padà.
Ah, ó pè mí o, ó pè mí. Ìyálóde yẹn náà ló ṣì wà ní orí ìyálóde, but now wọ́n ti rọ̀ ìyálóde lóyè torí kò gbóyìnbó. Ìyálóde dẹ̀ ti ń ṣiṣẹ́ school báyìí, ó ń padà bọ̀ báyìí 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 báyìí.
Àti Fúnkẹ́ ọ̀pọ̀lọpọ̀.
Dárí gbogbo èèyàn ló wà position tí wọ́n fẹ́ ṣe, tó jẹ́ pé wọ́n mọ nǹkan tó worth, tó jẹ́ pé wọ́n mọ pé káwọn pọ́n àwọn ìyá tó ti pẹ́ ń bẹ̀ yìí lé, but agbára lè má sí lọ́wọ́ ẹlòmíì. Tẹlòmíì tó bá rí ẹ, tẹ́ ẹ bá wà ní party, táwọn ẹlòmíì bá rí ẹ ń party, ó lè jókòó kó má dìde fún ẹ. But kò dáa. Ṣùgbọ́n tí àwọn ẹlòmíì tí a sọ pé wọ́n kọ́lé ọgbọ́n yìí, tí wọ́n bá rí yàn, ó ń bọ̀ lókèrè báyìí, wọ́n ti dìde fún ẹ, wọ́n ti gbé chair fún ẹ.
Wọ́n ti dìde.
Ẹ ní àwọn tó ń ṣe yẹn náà kọ́ mọ̀ pé àgbà ń bọ̀ wá káwọn náà. Ẹnikẹ́ni tó bá rude, tó sorry, kí ni rude ní Yorùbá?
Ó rude tó bá ẹni tó bá ṣe.
Ẹ ọmọ kékeré tó bá gbéraga sáṣíwájú, ṣèbágbà ń bọ̀ wá kàn òun náà. Ah, kò ní ìdí kéèyàn ṣe sọ̀rọ̀ tàbí ẹ wí nǹkan kan, òun náà ń bọ̀ wá sípò ẹni yẹn wà, ó ń bọ̀ padà síbẹ̀.
My mommy, ó ní ìdí tí mo ṣe béèrè question yìí lọ́wọ́ yín.
Dáhùn. Kí ni ìdí?
Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa sọ wípé àwọn èèyàn ń jà nínú industry, ṣẹ́gbẹ́ ò dá sí ni.
Kí n tẹgbẹ́?
Kí ni tẹgbẹ́ ni?
Ẹ mo fẹ́ béèrè ni o.
Ah, wípé
Ó lè yí ẹ̀jẹ̀ mi lọ.
Reason tí àwọn èèyàn ṣe sọ pé ṣẹ́gbẹ́ ò dá sí ni wípé gbogbo ẹmọ ẹlòmíì lè sọ wípé a lọ social media, èpè ló ń ṣẹ́ fúnra.
Ó dẹ wá wo ẹni ṣẹ́gbẹ́ ò dá sí, àwọn tí wọ́n dá sọ̀rọ̀ wọn tí wọ́n gbà ń kọ́, àwọn tó ní ẹnu àgbà ń rùn ń kọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọláì, bó ṣe wà yìí, tí ó bá ṣe nǹkan fún mi tó bá dùn mí, tó bá dùn mí, màá tún pè ẹ́ ńjọ́ kejì ni pé ṣé nǹkan tó ṣe sí mi yẹn dáa?
Dá.
I will call you second day pé Ṣé nǹkan orí, ṣé nǹkan tó ṣe sí mi yẹn, wàá ní kí n má bínú náà ni. Èmi, I'm like this o. Ẹni bá mọ̀ mí dáadáa, bí mo ṣe ń sọ̀rọ̀, ìkan máa gbọ́, kan dẹ̀ máa comment. Èmi, tí èèyàn bá ṣe èmi, máa pe onítọ̀hún jọ́ kejì tàbí kí n pe next week pé, "Ah, ṣé nǹkan tó wá ṣe sí mi yẹn dáa ni?" Àwa ni ẹ̀yin náà, kíní kan tó bá ti ń sọ pé kò dáa bẹ́ẹ̀. Mi ò dẹ̀ ní fẹ́ downgrade èèyàn. Mi ì sọ̀rọ̀ èèyàn láì dá lẹ́yìn. But oníkálukú mọ̀ wà tó ń wù, it's left to ẹnìyẹn.
My mommy, já tiẹ̀ rí gbà kan rí tí bóyá younger actress àbí actor o, ìkan nínú àwọn tó ṣẹ̀ ń dìde àbí àwọn tó ti wà lẹ́nu ẹ̀ lọ́wọ́ tó wọ́n á fẹ́ máa gbójú wò yín àbí tó fẹ́ máa ṣíjú wò yín? Ǹjẹ́ a tiẹ̀ rí gbà kan bẹ́ẹ̀ rí tẹ wá need láti pè jókòó pé, "My dear, wọ́n ń ṣe bẹ́ẹ̀ o nínú industry, wọ́n ń ṣe bẹ́ẹ̀"? Ǹjẹ́ a tiẹ̀ rí gbà kan?
Òun náà ni mò ń sọ fún ẹ yìí pé téèyàn bá ṣẹ̀ mí, màá pè é níjọ́ kejì.
Ẹ ń já tiẹ̀ ẹni náà tó ṣẹlẹ̀.
Pé Ah, ẹ má jẹ́ ń dárúkọ ẹni yẹn. Ẹnìkan ṣoṣo ló ṣẹ̀ mí rí. Òun ló pè mí sí location. Òun náà ló sọ yìí pé, "Ah, ẹ kiri kan, ẹ lọ́lọ́ tẹ́ bá máa lẹ́ lọ."
Ah.
Second time, ẹnìkan pè mí, ó fi mí ṣèyàwó Lálùdé. Òun náà ló rán mi iṣẹ́ pé kí n lọ gba costume. Ìgbà tí màá padà dé, ẹlòmíì tí ń ṣèyàwó Lálùdé. Ó dùn mí, but mo ṣe sí mi. Bó tilẹ̀ jẹ́ pé sí ìyẹn ò tó sí tó yẹ kí n ṣe, but kò fi mí lẹ̀, kò lé mi pé kí n máa lọ. Ó dẹ̀ bẹ̀ mí. So gbogbo nǹkan yìí ó máa ń ṣẹlẹ̀, but kéèyàn máa rántí ọ̀la ni. Kéèyàn má máa sọ àsọtán ọ̀rọ̀.
Màámi, jẹ́ ìfẹ́ ìjìnlẹ̀ tí ẹ wà nínú industry yìí láàárín àwọn obìnrin, ṣé ìfẹ́ tí ẹ wà lóòótọ́?
Ìfẹ́ ìjìnlẹ̀ wà. Ọlọ́run. Ìfẹ́ ìjìnlẹ̀ wà. Ìdí tí mo ní ìfẹ́ ìjìnlẹ̀ wà rèé. Ṣe rí set wa bá ṣe máa ń kóra wa káàkiri yẹn. Ẹni bá ti mọ̀ wọn ara ẹ̀, tí ò kọjá àyè ẹ̀, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kò ní ní issue.
Tí ò kọjá àyè ẹ̀.
Tí ò kọjá àyè ara ẹ̀, kò ní ní issue. But the only thing tí àgbàlagbà máa ṣe ni pé má gbọ́rọ̀ wọn ni. Torí bó bẹ́ẹ̀ mi ṣe wà yín sìn, tó bá wá ń sìn tó sọ fún mi pé ẹ lágbájá báyìí sọ̀rọ̀ fún mi, tẹ́lòmíì náà wá wípé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, ọ̀rẹ́ yín ẹ má sọ báyìí fún yín lánàá, tó gbà á gbọ́, èèyàn máa máa ní issue. But tó bá wá sọ̀rọ̀ fún ẹ tó ní ṣọ́ṣà àti sọ bẹ́ẹ̀ ni, fílẹ̀ jàre, jẹ́ lọ, èèyàn á live long. Ẹ̀ẹ́dẹ̀ gan ṣe pẹ́ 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 ló bá tán.
Ah. Màámi, ǹjẹ́ a ti ẹ̀ rí kankan nínú àwọn celebrity àbí newcomers àbí àwọn tẹ́ ẹ ti jọ ṣe tẹ́lẹ̀ tó jẹ́ pé tẹ́ bá wò wọ́n, wọ́n máa ń inspire yẹn, máa ń wò pé, "Ah, ọmọ yìí àbí ẹni yìí, ó jẹ́ kémi náà kú kí n tún máa kémi náà tún fagbára sí iṣẹ́ tí mò ń ṣe," tó jẹ́ àwọn tó ṣẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ àbí àwọn tó ti wà bẹ́ẹ̀ díẹ̀ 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 tẹ́lẹ̀?
Ẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé lórí ìbéèrè yẹn wípé ṣé mo máa ń rí àwọn kan tó ń ṣiṣẹ́ wa yìí tó máa ń wù èmí náà pé kí n máa ṣe sí ṣe Iṣẹ́ tí mo wà ń bẹ̀ yìí kò fijọ́ kan rẹ̀ mí rí.
ṣe sí ṣe sí tó máa ń inspire.
Àfi kán má pè mí sí location, ṣùgbọ́n inú mi máa ń dùn pé mo sì ń lọ sí òde eré. Tí wọ́n bá ti pè mí báyìí kan, mo sì ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní next week yìí o.
My mommy.
Tí wọ́n bá sì ń pè èèyàn sí òde eré, kéèyàn máa dunnú torí ẹni tó rántí ẹ, ó fẹ́re fún ẹ. Kò fẹ́ gbàgbé ẹ sílé ni. Gẹ́gẹ́ bí question kan tó kọ́kọ́ béèrè pé àtàwọn tán kì í pè sílé. Mo dẹ̀ sọ wípé ẹni bá jára ẹ̀, wọ́n á máa rí òun náà.
Jàre.
Ó lè má jẹ́ gbogbo ìgbà, but ìwọ tó bá jára ẹ̀, Ọlọ́run, wọ́n á pè é dáadáa. Ìwọ náà dẹ̀ máa ráàánú gbà. Kíní kan tún máa ń ṣẹlẹ̀ bá ṣe súnmọ́ra wa yìí, kò ní kí n fẹ́ ṣe fíìmù kí n rántí ẹ o. Mo lè gbàgbé. Mo lè gbàgbé.
Kò ń ṣe tìjà o.
No, mo lè gbàgbé ni. So ìgbà míì tí ó bá ti rí bẹ́ẹ̀ tó fọ́ sọ́dọ̀ mi, èmi ò kì í bínú o. Màá tún gbàdúrà ni. Ìlú òyìnbó tí mo lọ yìí, àwọn ọ̀rẹ́ mi ti lọ ti lọ. Ṣùgbọ́n èmi kàn máa ń sọ pé ẹ ṣáà mú nǹkan wá fèmí ni. Bóyá ọlá yẹn lọ́lọ́run ní àsìkò ti tó.
Tó máa kàn yín.
Ọlọ́run ẹlẹ́dàá, tí mo kọ́kọ́ máa lọ sí Amẹ́ríkà báyìí. Oh, Jésù Olúwa wa, inú mi máa dùn.
Mo lọ àkọ́kọ́, mo lọ ẹ̀kejì, a tún lọ sí.
Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ ṣe sanwó ìrìnnà àti gbogbo ẹ̀.
Ah, mo sanwó.
Ẹ sanwó ìrìnnà.
Mo sanwó. Mo sanwó. Ṣùgbọ́n ti Canada yẹn, ah, ọmọkùnrin yẹn, mo dé láti Amẹ́ríkà náà ni. Ẹ̀yìn kí lórúkọ Dáre Melody. Mo lọ party ẹ̀, ló bá sọ̀kalẹ̀ wá, ló wá bá mi pé, "Ìyá wa, ṣé ti lọ Canada ni?" Mo ní, "Ta ni mo mọ̀ ń bẹ̀?"
Tòótọ́.
Ọlọ́run. Ló bá ní, "Ṣé mi ìmọ̀ Dayọ̀?" Mo ní, "Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?" Ah, ó lọ́mọ yín dẹ̀ ni o. Ó dẹ̀ fún mi nọ́mbà ẹ̀. Mo dẹ̀ pọ́ ọmọ náà. Ó dẹ̀ dá mi lóhùn dáadáa. Ó dá mi lóhùn dáadáa o. Dayọ̀, Starboy. Ah, ó ní, "Màámi, ó yẹ kẹ́yìn náà ti wá ti pẹ́ lóòótọ́, mo máa lọ Canada lóòótọ́ o."
Ẹ́.
Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Mo ń gbàdúrà fún gbogbo àwọn aláàánú mi pátápátá. Ẹ ní bọ́ sí ọwọ́ ayé. Ẹ ní jì sọ́fìn ayé o.
Àmín.
Nítorí pé ìfẹ́ mi lẹ́yìn Africa Elise yìí náà ni. Ẹ má bínú o pé mò ń pè bákan bákan. Africa Elise.
Bẹ́ẹ̀ wọ́n ti yá àwọn ará lé.
Africa Elise.
Bẹ́ẹ̀ ni.
Africa Elise.
Ó jẹ́.
Ẹ wo, ìfẹ́ mi náà lẹ́ni o tí wọ́n fi dárúkọ mi tẹ́ fi gbà. Ẹ mọ̀ mí náà. Ẹ mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe báyìí ọkàn yín máa ń fo àwọn orúkọ yìí. Ìgbà tí mo débí lẹ́ni náà, èmi náà ṣáà ti dárúkọ àwọn kan pé kò sí wọn ń bíbà, ẹ lè gbà. Ṣé wá rí nǹkan tẹ̀ ń ṣe yìí? Ẹ kọ́lẹ̀ lẹ́ni o. Ọlọ́run ti dáhùn sí o.
Àmín o.
Ọlọ́run ti dáhùn sí o. Ẹ̀mí gígùn, àlàáfíà ara fún yín o.
Àmín, àmín, àmín.
Ah, òkèlè múru sí òkèlè máa lọ Africa Elise.
Àmín, àmín.
Ọlọ́run, ẹ gbà bẹ́ẹ̀. That is my point. Kí ló tún kù?
My mommy, jẹ́ tí ẹ rántí nǹkan kan tí colleague yín kan ṣe fún yín tó jẹ́ nǹkan ọ̀dùnnú títí dọ̀la yìí, tó bá jí yín pé, "Ah, kí ni nǹkan ọ̀dùnnú téèyàn kan ti ṣe fún ẹ rí tó jẹ́ colleague ẹ tẹ́jọ́ ń ṣiṣẹ́?" Kí ni nǹkan náà àti pé ta lẹni náà tó ṣe fún yín?
Nǹkan ọ̀dùnnú tí wọ́n ṣe fún mi rí. Nǹkan ọ̀dùnnú tó ń ṣe fún mi rí náà ni pé jọ́ tí mo kọ́kọ́ fẹ́ gbọ́ pé mo kí n lọ sí embassy America. Òun ni mo lọ, mo nǹkan ọ̀dùnnú tó wà níbẹ̀ nìyẹn.
Ó dáa, mummy mi, ó yẹ tún tọwọ́ bọ plate mọ́ akọ̀tí ẹ̀rọ ọjọ́ pa yín ni mi ò jẹ́ kẹ́ jẹ́.
Ṣé túláàsì ni kí n jẹ́ tán ni?
Ẹ máa gbé lọ lé tẹ́ bá lè jẹ́ tán. Màámi, Ṣé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń sọ wípé okay.
Mo ń dáhùn. Pé kí ni?
Ẹ̀hẹ́n.
Pé kí ni?
Àwọn daddy wa, àwọn producer wa, director wa sọ wípé kí n béèrè lọ́wọ́ yín wípé ǹjẹ́ tí ẹ rántí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó lè ti ṣẹlẹ̀ sí yín tó lè fẹ́ fì yín díẹ̀ nígbà kan tàbí ẹ̀kejì? Ẹ mọ̀, àwọn kò sí ní kò lè máa dùn lọ.
Tí màá fi fi iṣẹ́ mi lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó dùn mí jù náà ni mo ti sọ kọjá yẹn. Nígbà tó pè mí sí location, téèyàn kan wá tó ní lọ bá ń gba costume.
Ẹ tẹ́lòmíì tẹ́dé tẹ́lòmíì ti ń ṣe.
Nǹkan tó dùn mí jù náà nìyẹn. Ah ah, mélòó mélòó la fẹ́ sọ? Ṣé ìgbà tí wọ́n máa pè é síṣẹ́ ni? Tí wọ́n tún ní padà lò ẹ́ mọ́.
Wọn ò tún ní padà lòyàn mọ́.
Pẹ̀lú
Tẹ́lẹ̀ tí kó ló costume kó bá kó àwo kúrò lé.
Ẹ̀yin tiwa, mo fẹ́ sọ nǹkan kan lénìí. Ẹ má bínú o. Nǹkan tí mo fẹ́ sọ lénìí náà rèé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans wa. Lágbára Elédùmarè, ẹ ní tọrọ jẹ o.
Àmín o.
Ẹ ní tọrọ mu o.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Ògo Ọlọ́run á máa búyọ.
Àmín.
Nídìí iṣẹ́ yín, ọ̀nà ò ní dí mọ́ yín o.
Àmín o.
Ṣé rí, tẹ́ bá ti ń rí àwa artist, ẹ jọ̀ọ́, ẹ má máa fi ojú who is this wò wọ́n mọ́. Gbogbo wa kọ́ la ní ìwà ìbìkítà lára. Mo rọ̀ yín ní agbára Ọlọ́run, ẹ ra àánú gbà o.
Àmín.
Ọkàn yín á balẹ̀ o. Ẹ ní wówó tí o. Torí Ọlọ́run, mo tún bẹ̀ yín sí lẹ́ẹ̀kan sí pé tó bá yẹ pé ẹ rí picture ẹnìkan online, kò wù mí kẹ́ máa bú àwọn ẹgbẹ́ yẹn mọ́, because ẹgbẹ́ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ń ṣe gan ni o. Ẹni tó bá ṣẹgbẹ́ tó dúró re, ó di dandan kó rèrè ẹgbẹ́ jẹ. Ẹ̀yin fans wa, ẹ dákun, ẹ máa bá wa find out kó tó di pẹ́ sọ. Ẹ dákun, mo bẹ̀ yín.
Ah, màámi, ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́. Bọ́ ẹ jẹ́ ká tiẹ̀ wá wò ó, ó ní kankan táwọn fans yín, àwọn fans, àwọn tó wọ́n máa ń jókòó sí ibi tẹ́ ẹ jókòó sí yẹn, màámi, wọ́n láwọn fẹ́ máa, àwọn fẹ́ mọ̀ bóyá ẹ ti ní ìpèníjà kan tàbí ìkejì nípa spiritual, ẹ mọ̀, ẹ̀yin rèé tẹ́ ẹ̀ ń ṣe eré kólekóle.
Ẹ̀yin tèmi, èyí mà ní o. Mo ti sọ nǹkan kan fún yín, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run ò ní jẹ́ ní. Tí n bá ní ṣèbẹ́yìn náà ni wọ́n ń bọ̀ àbá. Mi ì ní ìpèníjà nítorí pé Ọlọ́run ti rí i pé gbogbo nǹkan tí mò ń ṣe pátá àtijẹ àti mu ni. Mi ì ní ìpèníjà lórúkọ Jésù, gbogbo wa ò dẹ̀ ní ní ìpèníjà aburú.
Àmín, àmín. Màámi, yàtọ̀ sí ìyẹn, ìjà tẹ̀rígbà kan tẹ rí nǹkan kan on set, ẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́ ni o. Ẹ lọ, bóyá ẹ lọ sí ìlú kan, ẹ lọ yaṣẹ́, àmọ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní nǹkan kan, àwọn nǹkan kan wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tó jẹ́ spiritual, tó jẹ́ wọ́n ní àwọn wọn lá mi fẹ́.
Ṣé ẹ rí àgbà tí mò ń ṣe? Wọ́n á ní kí ni?
Wọ́n á wá sọ wípé àwọn ayé wà o, ayé wà o, ayé wà o. Ẹ dé location tán, nǹkan wá bẹ̀rẹ̀ sí ní oríṣiríṣi. Ẹlòmíì tí ẹ sọ wípé àwọn ti dé location rí tí ọmọ kékeré kan bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀mí tán dẹ̀ jọ wá láti.
Ṣebí yẹn Christian ni?
No, kò ṣe Christian, màámi o, kò ṣe Christian. Wọ́n ló ṣàlù yẹn ló gbé wọ̀. Ǹjẹ́ tí ẹ ti ní irú experience bẹ́ẹ̀ yẹn tàbí close to it rí?
Èyí tèmi rírí ni pé ká máa ṣe prayer kí ẹ̀mí dẹ̀ gbé àwọn wòlíì Or Muslim tó jẹ́ pé wọ́n máa ń ṣe ìmísí kó gbé wọn wọ̀.
Wòlíì wọ̀.
Mi ì rí ìpèníjà rú ẹ̀ rí wípé kí òòṣàlú yẹn gbé. Tó bá jẹ́ olóòṣà lẹni tí wọ́n jọ lọ tàbí tó ń kó lọ sọ́hùn, ó possible kí irú ẹ̀ ṣẹlẹ̀. But in my face, kò ṣẹlẹ̀ rí.
Ó dáa, ẹ ṣeun, my mommy. Ẹ ká tún wá wò báyìí, tó bá wá sọ wípé wọ́n dárúkọ yín in the next 50 years, kí ni nǹkan kan tẹ feel tẹ fẹ́ káwọn èèyàn máa fi rántí yín ní all the time láti ìsìn lọ till the next 50 years as Aunty Àyọ̀ká o, Aunty Àyọ̀ká, Aunty Àyọ̀ká, kí ni nǹkan tẹ fẹ́?
Ọ̀rọ̀ rẹ ni mo fẹ́ kán máa fi rántí mi. Ọ̀rọ̀ rẹ, ìwà mi ni kán máa fi rántí mi lọ́jọ́ ọ̀la. Tá a bá dàgbàdàgbà tá a lọ tán, ìwà ẹni ní ó kù o. Gbogbo ìwà tó bá mọ̀ wù máa
máa wù.
Tí èèyàn bá dàgbàdàgbà tó lọ tán, ìwà yẹn ni wọ́n máa fi jẹ́rìí ẹni o. That is it o. Nǹkan tó wù mí nìyẹn o.
Ó dáa mà, a ní segment kan lórí ètò wa, Versus la máa ń pè é. Máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa wá sọ nǹkan tẹ́ lè sọ nípa wọn.
Ok.
Ṣé ká go there, go there, go there?
Ó yá, ó yá, ó yá.
Ok, ní abala tàwọn obìnrin, màá mẹ́nu bà ẹni tẹ́ ti sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan torí pé ẹ̀ṣẹ̀ ìjọba wọn ṣiṣẹ́ tán ni. Mo fẹ́ kẹ́ tún bá wa sọ nípa wọn sí i. Àǹtí mi Fúnkẹ́ Akíndélé àti àǹtí Fathia Balogun, kí lẹ lè sọ nípa àwọn òṣèré fantastic women méjì yìí? Kí lẹ lè sọ nípa wọn? Àǹtí Fúnkẹ́ lálákọ̀ọ́kọ́, mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ ìjọ ṣiṣẹ́ ni o. Ó yá, ẹ bá mi sọ nǹkan tẹ́ lè sọ nípa àǹtí Fúnkẹ́.
Fúnkẹ́ Akíndélé.
Bẹ́ẹ̀ ni mà.
Wàláhì, ọmọ mi ni wọ́n. Ọmọ mi, àbúrò mi ni wọ́n. Fúnkẹ́ Akíndélé dáa gan. Ìwà yìí yàtọ̀. Ìwà yìí yàtọ̀ gan o. Ìwọ tó bá ní ìpèníjà kankan, àfi tí Fúnkẹ́ ò bá gbọ́.
Àfi tí àǹtí Fúnkẹ́ ò bá gbọ́.
Tó bá gbọ́, ó máa assist. Ọlọ́run ẹlẹ́dàá kò sí bí ẹlẹ́dàá ìwà mi tí mo ti ń sọ̀rọ̀ yìí, òun náà dẹ̀ máa gbọ́. Tí o bá ní ìpèníjà kan tí ẹ lọ bá Fúnkẹ́ Akíndélé, ó máa ṣe normal. Ó máa ṣe nǹkan tí agbára ẹ̀ ká. Mo dẹ̀ ń gbàdúrà fún lágbára Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà ara fún.
Àmín.
Iṣẹ́ ò dẹ̀ ní bàjẹ́.
Àmín, àmín, àmín.
Fathia Balogun, wàláhì, ọmọ mi náà lòun náà. Yé Fathia Balogun, Fathia kan náà, ìyá Khalid, wàláhì, ọmọ mi, àbúrò mi ni Àdùnní Àdè. Ah, ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, àjọ wà ń bẹ̀ ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà.
Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kò ẹ́fà wò mí lójú rí. Fathia tún máa ń gbèjà mi jà lẹ́yìn tí wọ́n bá dárúkọ mi láì dáa.
Wọ́n máa gbé.
Ọlọ́run ẹlẹ́dàá, tó bá dẹ̀ máa sọ̀rọ̀ báyìí, á ní à àwọn tó lè sọ̀rọ̀ nípa òun, á ní àǹtí Àyọ̀ká pẹ̀lú Tóyìn Aṣẹ́wó, ó láwọn tó mọ̀ òun nìyẹn. Ọlọ́run kò sí bí ń sìn mò ń sọ̀rọ̀ ẹ̀.
Kí ni nǹkan tẹ fẹ́ràn pa àǹtí Fathia jù?
Ohun tí mo fẹ́ràn nípa ẹ̀ jù ni wípé tó bá ṣẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa sọ fún ẹ.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Kò kí hide, kò kí hide. So ẹni tó bá dẹ̀ ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, inú dáadáa ló ní. Bẹ́ẹ̀ mi náà ni. So àwọn méjèèjì yẹn, ó ti ẹ̀dá tó já àwọn méjèèjì.
Àti Fúnkẹ́ ńkọ́? Kí lẹ fẹ́ràn pa àti Fúnkẹ́ jù? Kí lẹ like jù? Torí ẹ mọ̀ àwọn tó bá wá ẹsẹ̀ kúrò ní set wọn ni wọ́n ṣe máa ń ṣiṣẹ́ yẹn, tẹ máa ń wò wọ́n pé, "Ah, ọmọ yìí o." Kí ni nǹkan tẹ fẹ́ràn nípa
Fúnkẹ́ Akíndélé. Tí ẹ bá ṣe Fúnkẹ́ Akíndélé nísinsìnyí, Fúnkẹ́ mi like kan tẹ́ ṣe yẹn o.
Báwo àti Fathia náà?
Aláì àmì like ẹ. Ẹ owó sọ yìí pé ẹ yí ẹ sọ nǹkan báyìí, tẹ bá dẹ̀ ti sọ pé kò rí bẹ́ẹ̀, ó tọ́nú ẹ̀ nìyẹn. A kàn tún bẹ̀rẹ̀ sí eré eré ìpalẹ̀ máa rí tí Fúnkẹ́ tún máa ṣe. In fact, àwọn méjèèjì tó dárúkọ yìí. Ọlọ́run.
Ok, ní abala tí àwọn ọkùnrin, màá ṣe ní tilé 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 fún yín náà. President Tampan, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pè yín o, my daddy, my daddy, my daddy. Bàbá wa, bàbá wa tá a mọ̀ ní Mr Latin.
Bọ́lájí.
Bọ́lájí Àmúṣán àti bọ̀dá, ah, bọ̀dá kẹ̀, ẹ má wàá mú mi o, daddy o, daddy Ọláìyá Igwe.
Amúsàn. Daddy.
Kí lẹ lè sọ nípa àwọn méjèèjì? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Mr President. Kí lẹ lè sọ nípa wọn?
Mr Latin.
Bẹ́ẹ̀ni.
Àbúrò mi alálùbáríkà tí ò downgrade àwọn àgbàrí kó tó wá di olórí gbogbo wa pátápátá ní Tampan, Bọ́lájí Amúsàn. Ha, èèyàn ni o. Kó tó di president, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kò wojú mi rí. Ó máa dọ̀bálẹ̀ ni.
Ọ máa dọ̀bálẹ̀.
Ọlọ́run kí ó nígbà tó tún wá di president ìtàn, kò jọra ẹ̀ lójú pé òun ti wà lókè.
Bẹ́ẹ̀ni mà.
Òun ti di president.
Bẹ́ẹ̀ni mà.
Same thing ló sì máa ń ṣe, á tún dọ̀bálẹ̀ náà ni.
Ìyẹn bàbá Latin.
Ọlọ́run kò sí bí nígbà tí mò ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn, èèyàn yìí ni. Mo gbàdúrà fún pé lágbára Ọlọ́run, òkè ló máa máa lọ.
Àmín. Ẹ máa mi, ẹ mọ mi sí i tí ẹ ní kẹ́ ẹ mọ mi látàárọ̀. Ẹ mọ bínú, ẹ má bínú màmí.
No.
Ẹ má bínú mà.
Ó kàn ní jẹun ni.
Ìní ẹ mọ mi, ẹ má bínú, ẹ má mi o.
Kí lélẹ̀? Ṣóhun náà ni?
Òun náà ni.
Irọ́ o.
Ara ọ̀tọ̀.
Kí lẹ tún dé mọ́ sálẹ̀?
Kò sí kankan, pé kí table yẹn lè lu ara sókè ni.
Ó yá.
Ẹ sọ̀rọ̀ pa Mr Latin, ẹ má sọ, ẹ tó ẹ continue.
Ìgbà tó tún wá di president tán, àpọ́nlé yẹn tún wá lé kàǹkà sí i. Kò ní pé torí pé òun ti di olórí gbogbo wa pátápátá kó misbehave, ó ṣèwọ̀. Kò wá ní kàn ẹ́ kí nǹkan kàn ẹ́ kó jẹ́ pé wọ́n ló lẹ̀tọ́ yẹn, kó ní rárá rárá kan má ṣe fún ẹ. That is Mr Latin. Gbogbo àwọn elders ẹgbẹ́ yìí, ó tún pọ́n wọn lé bí nǹkan mi. Ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti wá sún mi báyìí. Ẹ̀mí gígùn, àlàáfíà ara ni mò ń tọrọ.
Kí ni àwọn ìgbìyànjú bàbá Latin nínú group yẹn táwọn èèyàn ò tí ì Lórí association.
Group kọ́ o. Yẹn.
Ẹ má bínú pé mo lo group, màmí. Kí ni ìgbìyànjú wọn, gbogbo akitiyan wọn táwọn àwa aráalé o tá a rí o, àmọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́?
Bí èèyàn bá jànú ẹgbẹ́ yẹn, láti máa rí pé òun settle ẹ̀.
Bọ́ bá jà nínú ẹgbẹ́.
Ó máa rí pé òun settle ẹ̀.
Ìyẹn àwọn tó fẹ́ gbọ́rọ̀.
Tó bá jẹ́ Èkìtì State ló jà, ó máa lọ sí Èkìtì, ó máa lọ settle ẹ̀ fún wọn.
Wọ́n máa lọ Èkìtì.
Ọ̀rọ̀ ló máa fi bọ́ wọn yó wípé ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí. Bó jẹ́ Èkó náà ni, ó ń bọ̀ nìyẹn. So lórí irú yẹn dẹ̀ la fẹ́ kí Ọlọ́run kì í ṣe àwọn fọ́pọ̀mọ́yọ̀ olórí o. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká ní nínú ẹgbẹ́ tiwa.
Àmín.
Mr Latin, gbòòsà, gbòòsà, gbòòsà fún Mr Latin.
Tuale sà.
Ah.
Daddy Ọláìyá Igwe, kí lẹ lè sọ nípa wọn?
Ọ̀rẹ́ mi nìyẹn.
Ọ̀rẹ́ yín ni.
Ah!
Ọ̀rẹ́ yín ni wọ́n.
Yé Ọláyà, ọ̀rẹ́ mi, Ẹ̀bùn Olóyèdé.
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rẹ́ mi gangan nìyẹn. Ajarí o.
Ẹ jàre, kí ló fàjà, màmí?
No, misunderstanding ló fàjà wá ń jọ náà. Ṣùgbọ́n inú ẹ̀ mọ́. Inú Ọláyà mọ́ o. Téèyàn bá ń wòyàn lókèrè, èèyàn ò lè mọ̀yàn. Ṣùgbọ́n téèyàn bá ríra èèyàn, ah, Ọláìyá nice, ó dáa gan. Mi ì fi pọ́nlé o. Ohun tó bá ṣe fún mi ni màá sọ. Very nice a man.
Ẹ àti ẹ̀ ti fi gbà kan rí ní lára àwọn tó wá jókòó sórí seat wa náà ni tó sọ wípé bàbá Ọláìyá, àfẹni tí ò bá mọ̀ wọ́n tán ni. Wọ́n ní èèyàn gan lè gba ìyàwó bàbá Ọláìyá kí bàbá Ọláìyá ní, "Ah, okay." Kẹ́ni yẹn kọ̀ bẹ̀bẹ̀.
Sókè.
Kẹ́ni yẹn kọ̀ bẹ̀bẹ̀, á ní ayé ló ń ṣe, mo dáríjì.
Ayé ló ń ṣe.
Ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́ ni?
Ayé ló ń ṣe.
Wọ́n
Ah.
Àwọn èèyàn náà tún máa ń sọ wípé bàbá Ọláìyá pé wọ́n máa ń tètè bínú àbí àgbékalẹ̀ wọn.
Tó bá ṣẹ̀ ń sìn, ó máa bínú, ṣùgbọ́n tó bá ti sọ tán báyìí, ó tún máa sọ ọmọ ẹ padà ní pé kó jẹ́ káwọn gbàgbé. Ó tán.
Èèyàn re, onínúure. Ẹ ṣé, my mommy, abala wa náà nìyẹn. Thank you so very much, ma.
Èmi náà dúpẹ́.
Tá a bá wá ní ká wá wò ẹ́ nínú iṣẹ́ orí ìtàgé àti iṣẹ́ fíìmù tó ń ṣe nísìnyìí, my mommy, ẹ ti mọ̀ pé fíìmù yẹn ti iṣẹ́ fíìmù nísìnyìí, ó ti dé ibi tó yẹ wípé ẹ̀yin àgbàlagbà gan nínú industry ẹ̀ ń wò pé, ah, àwọn ọmọ yìí, nǹkan tó ń ṣe nísìnyìí ó múnú wa dùn. My mommy, èwo nínú àṣà àti ìṣe tó ń ṣe nígbà ẹ̀ lọ́hùn ló máa wù yín láti dá padà sínú industry nísìnyìí, tó tún máa mú kí industry yẹn tún ṣe kí ni, kó tún gbá yágíyágí sí dáadáa?
Òun náà là ń ṣe orí ìtàgé, stage play.
Bẹ́ẹ̀ ni, màámi.
Òun ni a fẹ́ dá padà ká máa ṣe.
Ká dá padà.
Òun ló bí fíìmù.
Bẹ́ẹ̀ ni, my mommy.
So òun la fẹ́ dá padà ń sìn ká tún máa ṣe.
Ẹgbẹ́ ló fẹ́ dá padà ni àbí báwo?
Gbogbo association ni kó ní kálukú dẹ̀ máa plan fún bá ṣe ń ṣe bọ̀ ní àtẹ̀yìn. Stage play ó wà òkè gan.
Bẹ́ẹ̀ ni mà.
Kọ́lọ́run fún wa ṣe kó bá wa ṣe.
Àmín. My mommy, àti wàá fẹ́ máa ṣe ìlọ. A fẹ́ máa ṣe ìlọ, but mo fẹ́ wá task yín ní nǹkan kan, ẹ fẹ́ ṣe nǹkan kan fún mi báyìí.
Kí ni nǹkan náà?
Ẹ̀yin gẹ́gẹ́ bí Àyàndọ̀tun, tẹ̀dẹ̀ mọ̀ lúlù dáadáa.
Mi ì mọ̀ lúlù.
Mummy mi, ẹ mọ̀ lúlù tẹ́lẹ̀ dáadáa. Ṣé mo parọ́?
Láyé ìjọ́sí.
Láyé, ó yẹ wá fẹ́ lùlù fún wa ká fi jó, ká fi kúrò.
Mi ò lè fẹ́nu lùlù mọ́.
Ah, my mommy, my mommy ò fẹ́ kọ́, wọ́n fẹ́ lùlù fún wa ká jó kúrò lórí set.
Ẹ̀hẹ́n, ṣá máa jó kúrò.
Ẹ a máa jó kúrò ni. A máa jó kúrò.
Yé, irú tó wà láde.
Kúrò. Eh?
Dàdán dìdín dìdín, dàdán dìdín dìdín dàn, gẹ̀gẹ̀gẹ̀ dígè, gẹ̀gẹ̀ dìgín dìgí, gẹ̀gẹ̀gẹ̀ dígè, gẹ̀gẹ̀rẹ̀ gígí, gẹ̀gẹ̀rẹ̀gẹ̀, gẹ̀rẹ̀gẹ̀ gígí, kàkàkàkà kàkàkàkà gígí, dín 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 dín, gẹ̀gẹ̀gẹ̀gẹ̀.
Eh? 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 My mommy, ẹ sọ fáwọn èèyàn rárá lé pé kó máa wọ Africa A-list.
Kí ló dé? Ṣé ṣẹ́ẹ̀tì lẹ fi ṣe náà?
My mommy ti bínú lọ o.
Ẹ gbà mí o.
Wọ́n ti bínú lọ o.
Ṣẹ́ẹ̀tì rẹ o.
My mommy has left the building. Ẹ̀yin náà ṣáà enjoy ẹ gègé gègé gègé. Máa ṣì lọ kẹ́kọ̀ọ́ sí lọ́dọ̀ wọn. Thank you so much for sticking with us. Mommy Àyọ̀ká, àwọn náà nìyẹn o. Àyọ̀dọ̀tun Emmanuel. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pè yín mà. Thank you so much for coming to the show. We love you. Àtẹ̀yìn náà tẹ wálé, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe. Tìyín náà dá o. Ẹ ṣé tẹ̀ ṣe ń wò wá. Ẹ̀yin lá máa bá, àwa náà lẹ́ẹ̀ máa rí. See you guys next time. Bye for now.